A dúpẹ́ bí wàhálà ti pọ̀ tó, bí ìjì ti pọ̀ tó, bí àdójúkọ ti pọ̀ tó, bí ogun ti pọ̀ tó, síbẹ̀ ẹ mú wa borí, ẹ fún wa lórí ọ̀fẹ́ láti tún dúró lórí ẹsẹ̀ wa báyìí. Jésù, gba ọpẹ́ wa. Ọlọ́run, a yìn yín torí pé a ò ní ìdí kankan láti máa sáré ká sọkún, dààmú, tọrọ jẹ, tọrọ mu, tọrọ ná. Àsọpẹ́ ṣé o, Ọlọ́run tí ó ń pèsè fún wa, tí ó ń bùkún fún wa, tí ó sì ń bọ́ wa. A yìn ọ́ lógo. Jésù Kristu, gbà yín wa. Ògo ni fún orúkọ yín, Jésù. Gbogbo ipá àti agbára àti orúkọ àti májẹ̀mú àti ìgbìmọ̀ tí kò sí nínú Kristi Jésù tó lè hang around tàbí tó lè wà ní ibikíbi láti dojú oró, dojú ogun kọ anybody nínú àwa tí a wà níbí, tàbí tí ó lè pinnu láti jà wá lólè, tàbí tó lè pinnu láti gbérí iná òhóyà mú balẹ̀. Gbogbo agbára tí Kristi Jésù, ẹ ṣàgbára nù. Iṣẹ́ ewé tí egbò tí ògbóni tí òkùnkùn tí àjẹ́ tí mèrè tí aláwo tí ìmùlẹ̀, gbogbo iṣẹ́ tí mímọ́ ọ̀gá ògo jùlọ, ó yá, ẹ̀dùnkú lọ́gọ́. Gbogbo ẹ̀yin ẹ̀mí tó ń ṣiṣẹ́ ní ìkóríta gbogbo, gbogbo agbára tó ń ṣe ìpàdé ní ìkóríta gbogbo, gbogbo agbára tó ń kórajọpọ̀ ní ìkóríta gbogbo, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Níwọ̀nba ìgbà tẹ́ ẹ wà láti yọ ẹnikẹ́ni tí ó jẹ́ ọmọ Ọlọ́run lẹ́nu, níwọ̀nba ìgbà tí ẹlẹ́wà tí ẹ ń yọ iṣẹ́ ọwọ́ Ọlọ́run lẹ́nu, níwọ̀nba ìgbà tẹ́ ń tẹ̀rí ògo ọmọ ológo wa, lórúkọ Jésù, ó yẹ gbọ́dọ̀ ní ìlú yìí, ní agbègbè yìí, ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo iṣẹ́kíṣẹ́ tó mú ibi lọ́wọ́ látòní lọ, ẹ ò gbọ́dọ̀ jẹ́ mọ́. Ìmùkẹ́ lọ sókè òkun lọ ṣe tàbí kán ṣe ránṣẹ́ látòkè òkun, kì yóò ṣiṣẹ́ mọ́. Ẹ̀mí Mímọ́, gba ìjọba. A ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Praise the living Jesus. Mo fẹ́ béèrè, ọdún kí ni a wà yìí? Ẹ sọ̀rọ̀ sókè. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ dáadáa. Ọdún kí la wà yìí? Oh, ọdún ojúrere. Torí tí a wà ní ọdún ojúrere, tí mo sì lórí ọ̀fẹ́ láti sọ nípa ọdún ojúrere ní inú ìsìn lánàá, torí náà ni n ó sọ̀rọ̀ lórí ogun alátakò. N ó sọ̀rọ̀ ní orí ogun alátakò, gbogbo májẹ̀mú àti agbára àti ipá tó dìde dúró láti máa pariwo no, láti máa sọ̀rọ̀ pé kò possible, láti máa fọ gbólóhùn kò ṣeé ṣe lórí yín, ilẹ̀ gbẹ̀mí. Kò ní fi ṣe bó ti wù kí ẹni náà jẹ́. Níwọ̀nba ìgbà tó ní gbólóhùn no lẹ́nu, níwọ̀nba ìgbà tó pinnu láti tako iṣẹ́ Ọlọ́run, níwọ̀nba ìgbà tó pinnu pé òun ò ní gbà fún ìfarahàn ògo, lórúkọ Jésù Olùgbàlà, ilẹ̀ gbẹ̀mí. Àti tó fi ń ṣàwàdà ni àti tó mì ní ẹ̀, gbogbo agbára kò ṣeé ṣe lórí yín, lórí mi, ó lànà dànù ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Praise the Lord. Praise the living Jesus. Second King chapter 7. Second King chapter 7. Mo fẹ́ yára ka verse 1 and 2. Nígbà náà ni Èlíṣà wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa wí, ní ìwòyí ọ̀la ni a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní ṣékélì kan ní ẹnubodè Samaria. Verse 2. Nígbà náà ni ìjòyè kan ní ọwọ́ ẹni tí ọba ń fi ara tì dá ènìyàn Ọlọ́run lóhùn, ó sì wí pé, kíyèsí, bí Olúwa tilẹ̀ ṣí fèrèsé ní ọ̀run, nǹkan yìí à lè rí bẹ́ẹ̀. Òun sì wí pé, kíyèsí, ìwọ ó fi ojú rẹ rí, ṣùgbọ́n ìwọ kì yóò jẹ nínú rẹ̀. Let somebody shout hallelujah. Ẹ ké hallelujah. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ ké hallelujah. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ogun alátakò. Ẹ kí n tó tẹ̀síwájú, daddy, mummy, kò ń ṣe nípa ewé tàbí egbò nìkan náà fi máa ń tako ni. Kò ń ṣe nípa pé wọ́n wọnú ẹgbẹ́ awo, wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ nìkan náà fi máa ń tako ni. Kì í ṣe nípa pé wọ́n kó group jọ láti against èèyàn ni wọ́n fi máa ń tako ni nìkan ni wọ́n fi máa ń tako ni. Daddy, láì jẹ́ pé wọ́n wọnú ẹwo, wọ́n wọnú ìmùlẹ̀, láì jẹ́ pé wọ́n lọ já ewé, já egbò, wọ́n lè tako ènìyàn nípa ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu lásán. Ok, láì jẹ́ pé wọ́n wá sọ̀rọ̀ fún èèyàn láti kóra jọ pọ̀ wípé kíní yẹn ò lè ṣeéṣe o, wọ́n lè tako èèyàn nípa èrò ọkàn tí yóò dẹ̀ fìdí múlẹ̀.
Ó tún ọmọ yòówù kó jẹ́ tí wọ́n ti ń takò yín tàbí tí wọ́n ti lè máa prophesy gbólóhùn òdì lórí ayé yín lọ́dún yìí, lórí ayé mi lọ́dún yìí, Ọlọ́run májẹ̀mú wọ́dún lọ. Gbogbo ọ̀rọ̀ òdì yẹn pátápátá, Olúwa gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Mo sọ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Samaria àti ìṣẹ̀lẹ̀ burúkú ńlá kan tí ó tọwọ́ ọba Benhadadi ṣẹlẹ̀ sí Samaria. Ta ni Benhadadi? Benhadadi ní ọba Syria. Nígbà tá a dé Second King chapter 6, starting from verse 24, àkíyèsí wípé Benhadadi ti ṣe ọba Syria, ó kàn decide without any reason, ó kàn decide láti mú kí ara ní Samaria. Ó kàn pinnu lásán, kò nídìí kankan. A ò rí kà wípé Samaria dìde lọ bá jà. A ò rí kà wípé Samaria dìde ogun sí i. A ò rí kà wípé Samaria bẹ̀wẹ̀ ogun tì í. But a rí kà pápá jùlọ ní verse 24, ó wípé ó ṣèṣe lẹ́yìn èyí ni Ben-Hadadi ọba Syria kó gbogbo ogun rẹ̀ jọ, wọ́n sì gòkè, wọ́n sì dó ti Samaria. Ẹgbọ́n ohun tí verse 25 wí: ìyàn ńlá kan sì mú ní Samaria. Ìyàn ńlá, ó ṣe ìyàn kékeré, ìyàn ńlá. Tá a bá ń sọ nípa ìyàn, daddy, mummy, ní ọdún yìí ẹ ò ní experience ẹ̀. Ó kéré tàbó tóbi, ẹ ò ní experience ẹ̀. Ohun tí wọ́n ń pè ní ìyàn ni pé kò sí oúnjẹ. Ohun tí wọ́n ń pè ní ìyàn ni wípé gbogbo ohun amú ara dẹni amáyé rọrùn ó ti sá lọ fún ènìyàn. Tí wọ́n ń pè ní ìyàn nìyẹn. Tí wọ́n bá wá sọ pé ní ìyàn ńlá, ìyàn ti mú ilẹ̀. Tí wọ́n bá fi lè pè ní ńlá, ìyàn mú ilẹ̀. Automatically, tí ìyàn bá ti mú ilẹ̀, ìyàn mú orísun omi àti jáde wá omi, ó máa lágbára débi àtijẹ, débi àti rà, débi àti tà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ìyàn ńlá kan sì mú ní Samaria. Ẹ wá máa gbọ́ wípé sì kíyèsí, wọ́n dó tì í. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè. Gbogbo ìjọba tó dó tì í, gbogbo agbára tó dó tì yín, gbogbo ènìyàn àti gbogbo májàmú tó dó tì yín, iná kò bí ọwọ́. Ẹ wí pé ẹ̀yin tẹ́ ẹ dó tì mí, ìyẹn ni pé ẹ̀yin tẹ́ ẹ pàgọ́ ogun tì mí, ẹ wí pé iná bì í wò. Ẹ̀yin tẹ́ ẹ pàgọ́ ogun tì mí, ẹ̀yin tẹ́ ẹ pàgọ́ ogun tì mí, ẹ wí pé àrá mú yín balẹ̀. Mo ń pa láṣẹ sàmà pé gbogbo ẹni tó pàgọ́ ogun tì yín, gbogbo ẹni tó dó tì yín fún ogun, dó tì mí fún ogun, iná látòkè wá ó ṣà wọ́n ya ní orúkọ Jésù Olúwa wa. God bless you. Ẹ jókòó. Ṣé bí wọ́n bá dó tìyàn, èèyàn máa ṣiṣẹ́, ó sì ní olórí òpònú. Tí wọ́n bá dó tìyàn, èèyàn máa loko, kò ní sí ìkórè. Tí ẹ bá fi lè pàgọ́ ogun tìyàn, bí irú tí wọ́n ṣe fún ọmọ Ísírẹ́lì, Bíbélì wípé ó ní wọ́n sì dìde, wọ́n pàgọ́ ogun tì wọ́n for good 8 years. Ẹ mọ̀ tó bá ní lẹ́rù, tó bá ní lọ́kàn jẹ́, nígbà tí ó fi pé 9, 10, 12 years, Ísírẹ́lì ti ń lọ sínú ihò ìsàlẹ̀, ihò àpáta. Ibẹ̀ náà ti ń lọ dáko. Kí ló fà á tí wọ́n fi wọnú ihò àpáta lọ, ihò ìsàlẹ̀ lọ dáko? Níwọ̀nba ìgbà tí wọ́n bá ti dáko tán fún odidi ọdún kan, wọ́n dáko, wọ́n gbìn, wọ́n ṣìgbà, ọ̀tá ò ní rí wọn. But that very day tí wọ́n bá fẹ́ kórè, ọ̀rọ̀ Ọlọ́run wí pé àwọn ọ̀tá wọn ó sì wá ní ọ̀pọ̀lọpọ̀, wọ́n ó kó gbogbo ohun ọ̀sìn wọn wá, wọ́n ó dẹ̀ kẹnu bọ ìkórè wọn, wọ́n ó dẹ̀ jẹ tán. Àwọn amúnisìn wọn ló ń ṣe bẹ́ẹ̀. Wọ́n dó tì wọ́n nìyẹn. Wọ́n dẹ̀ ṣe for like 12 years. Ah, ara ní Israẹli púpọ̀. Ẹ gbé ọwọ́ ọ̀tún sókè. Gbogbo tó mú kí ara kó ní ní àwọn ọdún tí ẹ ti lò lọ, gbogbo tó mú kí ara ní yín, gbogbo tó mú ká ẹ ṣiṣẹ́ tí ò jẹ́ ká ẹ rérè ní àwọn ọdún tí ẹ ti lò lọ, gbogbo tó jẹ́ ká ẹ ṣiṣẹ́ bí aláìmọ́ṣe ní àwọn ọdún tí ẹ ti lò lọ, lórúkọ Jésù, òpin kó dé bá. Jésù Olúwa wa. God bless you. Ẹ wọ́n máa wò ó bí wọ́n tún ṣe ń lọ sínú ihò lọ dáko yẹn. Nígbà wọn bá tún fẹ́ harvest, ọ̀tá ò tún sinmi lẹ́yìn wọn, wọ́n dó tì wọ́n ní. Ẹ wípé ẹ padà. Oh, I'm talking to you. Ẹ wípé ẹ padà, ẹ padà lẹ́yìn mi.
Gbogbo ẹ̀yin akórè mọ́ni lọ́wọ́, ẹ fàyè mi lẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. So ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wọ́n dó tì í tó bẹ́ẹ̀ tí a sì fi ń ta orí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 100 ìwọ̀n fàdákà àti ìdá mẹ́rin òṣùwọ̀n kábù ìmí ẹyẹlé ní ìwọ̀n fàdákà 5. Ó ní agbára. Ẹ wá máa gbọ́ ìbànújẹ́ ìbẹ̀rẹ̀. Ó ní ó sì ṣe tí ọba Israẹli ń kọjá lọ lórí odi, obìnrin kan sọkún tọ̀ wá wípé, "Gbà mí, olúwa mi ọba." Ẹ gbọ́ wípé òun sì wípé, "Bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ó gbé ti gbà ọ́? Láti inú ilẹ̀ ìpakà tàbí láti inú ibi ìfúntí?" Verse 28 yẹn, mo ní ọkàn mi mú púpọ̀. Ó ní ọba sì wí fún un pé, "Èé sí ọ?" Òun sì dáhùn wípé, "Obìnrin yìí wí fún mi pé, mú ọmọkùnrin rẹ wá kí àwa kí ó lè jẹ lónìí, àwa ó sì jẹ ọmọ tí èmi ní ọ̀la." 29. Bẹ́ẹ̀ ni àwa ṣe ọmọ mi, àwa sì jẹ. Èmi sì wí fún un ní ìjọ́ kejì pé, mú ọmọ rẹ wá kí àwa kí ó jẹ. Òun sì ti fi ọmọ rẹ̀ pamọ́. Níbi tí ogun burúkú yẹn lè dé, wọ́n ti ń jara wọn. Níbi tí wàhálà yẹn pọ̀ dé, wọ́n ti dó ti ara wọn, wọ́n ti ń yọ ara wọn lẹ́nu, àní wọ́n ti ń pa. Kì í ṣe wípé ẹnìkan dúró ní ọ̀tá ń lọ pa ọ̀tá rẹ̀ lóde. Ìyá tó bí ọmọ fún rẹ̀, ó ti ń fi ọwọ́ ara rẹ̀ pieces ọmọ ẹ̀ kan lè róúnjẹ jẹ. Wọ́n ti ń ṣe ọmọ ara wọn jẹ. Ibi tí àdótì yẹn dé, ibi tí ìpàgọ́ yẹn dé, lórúkọ Jésù, gbogbo ìpàgọ́ ogun nínú ìrìn àjò yín, òpin dé bá wọn lónìí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Sọ kí ni mò ń sọ ni wípé bí wàhálà yẹn ṣe le tó, suddenly àsọtẹ́lẹ̀ jáde wá. Ẹ má gbàgbé àwọn àdójúkọ àti àlàkọjá orílẹ̀-èdè yìí bọ́. Àsọtẹ́lẹ̀ jáde wá. Kí sì ni àsọtẹ́lẹ̀ yẹn? Ó wí pé níwòyí ọ̀la. Ẹ wí pé àmín. Ó ní níwòyí ọ̀la pé a ó tako bí owó ráìsì kan, a ó padà ta ní ₦200. Wow, you are wonderful people. Ó wí pé ní ìwòyí ọ̀la, a ó padà ta àpò ìrẹsì kan, a ó padà ta ní ₦1,800. You are wonderful people. Mo rò pé ọ̀rọ̀ yẹn gan ti tó ayọ̀ fún yàn, àbí? Gbólóhùn tó jáde wá látòkè látọ̀dọ̀ lu Ọlọ́run bàbá wọn lélẹ́yìí sí wọn. Ẹ máa gbọ́ ìjòyè yìí kí n tó sọ gbólóhùn tó wí. Bíbélì wí pé ọwọ́ ìjòyè, ọ̀dọ̀ ìjòyè yìí ni ọba máa ń fara tì. In other words, ìjòyè yìí ni ó ní kọ́kọ́rọ́ gbogbo property àti ilé oúnjẹ ọba lọ́wọ́. Sincerely, ebi ń pa ìlú, ilé ọba kún fún oúnjẹ. Ta ló gbọ́n tí mò ń wí kó ké hallelujah? Àní ebi ń pa Nàìjíríà, ilé president kún fún oúnjẹ. Aláṣẹ ilé oúnjẹ president òun ló ń sọ̀rọ̀ níbí. Ó sọ wípé bí Olúwa bá ṣí fèrèsé ní ọ̀run, ó ní kò possible. Ìdí ni wípé kò mọ̀ pé èèyàn wà ń gbòòrò. Wọ́n ń gbọ́ wípé wọ́n ń pọmọ ara wọn jẹ, mo ò tí ì pọmọ tiẹ̀. Wọ́n ń gbọ́ wípé láàrin ọjọ́ 7, ọjọ́ kan ni wọ́n ń jẹun. Ojoojúmọ́ ni òun jẹ ìgbọ́ mẹ́ta, tó lóun ló ní kọ́kọ́rọ́ ilé oúnjẹ ọba lọ́wọ́. Ìdí nìyẹn tó fi dúró ní àtakò. Ní few days ago, mo gbọ́ nǹkan kan pé àwọn government wọ́n fẹ́ release owó fún àwọn kan, federal something, pé ní ẹnìkan tó jẹ́ èèyàn ńlá kan ní orílẹ̀-èdè ló wá ní, ṣé gbogbo èèyàn ló máa dolówó ni? Ẹ ó ní ṣé gbogbo èèyàn ló máa dolówó ni? Ó ní kò possible. Wọ́n wá, ó wá bẹ̀rẹ̀ àwọ̀ yẹn, ó wá lo agbára tó ní lórí ẹ̀ pé kò yẹ kí gbogbo èèyàn ó dolówó. Ẹ gbọ́, kò yẹ kí gbogbo èèyàn ó dolówó. Ta ló yẹ kó kọ́kọ́ lówó? Aráàlú. Kí ni mò ń sọ ni wípé ènìyàn bí ọba yìí tó ní kọ́kọ́rọ́ ilé ọba lọ́wọ́, tó ní dé pé gbogbo ìṣúra ilé ọba ọwọ́ rẹ̀ ló wà, òun ló sọ pé kò possible.
Ó ní kò lè ṣeé ṣe. Wọ́n tẹ́ máa kíyèsí. Ẹ wí pé Olúwa dára, Olúwa dára. Mo wà ní Second King chapter 7 verse 16, 17, 18. Ó wí pé àwọn ènìyàn sì jáde lọ, wọ́n sì kó ibùdó àwọn ará Syria. Bẹ́ẹ̀ ni a ta òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan ní sékélì kan àti òṣùwọ̀n báálì 2 ní sékélì kan, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ọba sì yan ìjòyè náà, the same ìjòyè ń wọ́n ṣe pé òun ló ní àṣẹ, òun ni ó wà ní agbọnú oúnjẹ ọba. Olúwa ẹ ọ̀rọ̀ Olúwa wípé ọba sì yan ìjòyè náà lọ́wọ́ ẹni tí ó ń fi ara tì láti ṣe ìtọ́jú ẹnu bodè. Àwọn ènìyàn sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ní ibodè, ó sì kú, bí ènìyàn Ọlọ́run náà ti wí, ẹni tí ó sọ̀rọ̀ nígbà tí ọba sọ̀kalẹ̀ tọ̀ ọ́ wá. Ó sì ṣe bí ènìyàn Ọlọ́run náà ti sọ fún ọba wípé òṣùwọ̀n báàlì 2 fún sékélì kan àti òṣùwọ̀n ìyẹ̀fun kíkúnná kan fún sékélì kan yóò wá ní ìwòyí ọ̀la ní ẹnu bodè Samaria. Kí ni mò ń sọ ni wípé arákùnrin tó ní kò possible yìí, lóòótọ́ lórí, ṣùgbọ́n kò lẹ́tọ̀ọ́ láti jẹ́. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ lórí arákùnrin yìí. Nítòótọ́ mo sọ fún wa wípé òun ní ọ̀dọ́ rẹ̀ ní ọba máa ń fara tì bí ọba ò bá jẹun tí ó bá mu, àti stọ̀ tí kọ́kọ́rọ́ rẹ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀ ni wọ́n ti kó nǹkan wá fún ọba láti jẹ. Ìyẹn ni pé ebi ò pa bó. Kí ni mo fẹ́ sọ nípa ọkùnrin yìí ni wípé nítòótọ́ àsọtẹ́lẹ̀ ti jáde, àsọtẹ́lẹ̀ wá sí ìmúṣẹ, àsọtẹ́lẹ̀ ṣojú ẹ̀. Ṣùgbọ́n ẹ gbà mí gbọ́, bí àsọtẹ́lẹ̀ ṣe ṣojú arákùnrin yìí, ìjòyè yìí, tí ó bá jẹ́ wípé ó sì wà láàyè tí àsọtẹ́lẹ̀ yẹn sì ń gbilẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín pé yóò padà fi ebi pa gbogbo aráàlú pátápátá, torí pé gbogbo ohun tí wọ́n máa kó nínú ìlú yẹn, yóò wí pé kán máa kó wá sọ́dọ̀ òun ni. Kò sì ní fi àyè gba ọ̀pọ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣètò ọ̀pọ̀, torí Ọlọ́run ti ṣètò ọ̀pọ̀ fún yín ní ọdún yìí. Gbogbo agbára tó lòun ò ní fààyè gba ọ̀pọ̀ fún yín, ilẹ̀ ò fi jẹ. Torí ọdún ojúrere lẹ́wà yìí, gbogbo agbára tó ní òun ò ní jẹ́ kẹ́ experience ojúrere, ilẹ̀ ò fi jẹ. Ká ní ọkùnrin ìjòyè èyí ká ló sì wà láyé síbẹ̀, ebi ó sì máa pa àwọn kan náà. Torí náà ni mo prophesy sí orílẹ̀-èdè yìí, gbogbo àwọn tó sọ wípé ara ò ní tu orílẹ̀-èdè yìí lọ́dún yìí, ilẹ̀ kò fi wọ́n jẹ. Àwọn tó wà ní top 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 top, àwọn tó wà, àwọn èèkàn tó wà níbi gíga tí wọ́n sọ wípé àlàáfíà ò ní dé bá orílẹ̀-èdè, tí wọ́n ní bámúbámú ni àwọn yóò tán láwọn ń jẹ, àwọn mọ̀ pé àwọn mọ̀ pé bí ń pọ àwọn ẹnìkọ̀ọ̀kan lójijì, àwọn àtìlé wọn iná yóò jó wọn. Ibo látòkè wá, gbogbo ẹni tó bá sọ wípé Nàìjíríà ó kọ̀ǹtínú ogun, ogun máa gbẹ̀mí ẹ̀ ní orúkọ Jésù Olúwa wa. Kí ni mò ń sọ ni wípé ká ní arákùnrin yìí sì wà láyé síbẹ̀, àwọn èèyàn ní enjoy ìjólóòtọ́ Ọlọ́run. Ìdí nìyẹn tí Ọlọ́run fi mú arákùnrin yìí balẹ̀. Bíbélì pé ó sì rí bẹ́ẹ̀. Verse 20, ó ní bẹ́ẹ̀ ni ó sì rí fún un nítorí àwọn ènìyàn tẹ̀ mọ́lẹ̀ ní ẹnu ibodè, ó sì kú. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè. Ẹ wí pé gbogbo ẹni àwọn tí ń pàṣẹ no sí ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àtẹnu mi, ẹ fàyè lẹ̀ fún mi. Gbogbo ahọ́n tó ń pàṣẹ no sí ayé mi, ẹ wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, ẹ fàyè lẹ̀ fún mi. Ìgbà kẹta rèé, gbogbo ahọ́n tó ń pàṣẹ no sí ayé mi, ẹ wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi, ẹ fàyè lẹ̀ fún mi. Ó mo ṣe bí akọni mẹ́nu lé, ẹ wí pé ẹ fàyè lẹ̀ fún mi. Gbogbo ẹ̀yin ahọ́n, gbogbo ẹ̀yin agbára tí ò jẹ́ kí ìran rere mi ṣẹ, tí ò jẹ́ ká láà mi ti di mímú ṣẹ, ẹ fàyè lẹ̀ fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jókòó, God bless you. Daddy, mummy, ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ wa nìyẹn. Ní ìbẹ̀rẹ̀ ọdún bíi eléyìí, nígbà tí èèyàn bá gbàdúrà dé àwọn ìkóríta kan bíi eléyìí, Ọlọ́run á release àwọn ìṣẹ̀lẹ̀ kan, Ọlọ́run á ṣí àwọn àyànfẹ́ lójú, Ọlọ́run á ṣí àwa náà lójú. Á rí ọ̀pọ̀ á sọ wípé ọ̀pọ̀ á ní, á ní mo rí mo sì kọ́lé, á ní mo rí pé mo kọ́lé tó dáa. Ẹlòmíì ó sọ wípé mo rí wọ́n sì wá ń gbé ohun rere wá fún mi. Ẹlòmíì á sọ pé mo rí mo dẹ̀ ṣe ìgbéyàwó. Ẹlòmíì á wípé mo rí mo sì gbé ọmọ méjì lọ́wọ́. Ṣùgbọ́n ó fojú rí, Nítòótọ́, nígbà tó jí, ó sì yáyọ pé òun rí i, ṣùgbọ́n wọ́n padà jókòó lé e, mo padà jẹ́ ó ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa máa bí rẹ̀ léèrè wípé kí ló dé tí ìran mi ò ṣẹ? Lọ́dún yìí, ìran yín yóò ṣẹ. Ohun tó fà á tí kì í ran ọ̀pọ̀lọpọ̀ òfin ṣẹ ní àwọn ìjòyè yìí, èèyàn bí ìjòyè yìí, àwọn alágbára nínú ìjọba òkùnkùn, àwọn aláṣẹ ibi gíga òkùnkùn ayé. Ìwé Éfésù sọ nípa wọn, ìwé Éfésù orí 6. Àwọn wọ̀nyẹn, wọn kì í jẹ́ kí ìran ó ṣẹ. Daddy, mummy, wọn kì í jẹ́ kí àlá ó ṣẹ. Àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run rán sí ayé ènìyàn, wọn kì í jẹ́ kó fìdí múlẹ̀. Ìdí nìyẹn tí ọ̀pọ̀ fi máa ń fi etí gbọ́ rẹ̀, ṣùgbọ́n tí ọwọ́ rẹ̀ kì í tẹ̀lé. Nígbà tó bá dé ìkóríta kí ènìyàn kó ní ẹ̀rí, kó láyọ̀ púpọ̀, ọwọ́ kan á dẹ̀ fẹ́ dànù, á gbà dànù. Ọwọ́ wípé no nìyẹn, ọwọ́ tó ń pariwo no nìyẹn. Gbogbo orú ọwọ́ yẹn lórí, Ọlọ́run ó dá wọn lẹ́bi. Oyin náà, ẹ̀yin àyànfẹ́, ẹ má fi sọ́kàn pé Olúwa, ẹ má ṣe fi sọ́kàn pé onírọ́ lolúwa. Ọlọ́run kì í purọ́, kì í ṣe ènìyàn tí ó ṣèké tàbí ọmọ ènìyàn tí ó sọ̀rọ̀ tí ó sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run wípé Olúwa máa wí kó má ṣe bí. No, gbogbo tó bá ti ti ẹnu òdodo rẹ̀ jáde yóò wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ní mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Àwa sì fẹ́ràn orúkọ rẹ̀. Gbogbo ìgbà tá a bá ti ké pe orúkọ rẹ̀, gbogbo ìgbà náà là ń rí ìdáhùn àdúrà. Gbogbo ìgbà tá a bá ti ké pe orúkọ rẹ̀, gbogbo ìgbà yẹn ni ọ̀run ń ṣí fún wa. Ẹ má gbọ́, ẹni tí à ń pe orúkọ rẹ̀ tí ó ń jẹ́, ẹni tó sọ fún wa wípé nípa orúkọ òun, òun ni a ó rí ìdáhùn. Ó ní ká béèrè lọ́wọ́ wa bá ìwé Jòhánù orí 14, ní orúkọ òun, ó ní a ó rí ìdáhùn torí òun lọ sọ́dọ̀ wa bá. Now, ẹni náà sọ wípé mo gbé orúkọ mi ga, mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ẹ ké hallelujah. Kí ni ó sọ ni wípé gbogbo tó bá ti ẹnu òdodo òun jáde yóò ṣẹ. Ẹ gbà mí gbọ́, kí Olúwa tó sọ̀rọ̀ fún yín sàmà, mi sọ ọ̀rọ̀ pé torí ipá fẹ́ jẹ. No, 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 no. Original ọ̀rọ̀ Ọlọ́run, ìjìnlẹ̀ àsọtẹ́lẹ̀, kí Olúwa tó rán àsọtẹ́lẹ̀ sí yín, ẹ gbà mí gbọ́, daddy, mummy, ó ti ṣe already. Manifestation nìkan ló kù, but àwa retí ìfìdímúlẹ̀, ìfarahàn títí títí tí gbogbo ọdún fi lọ, tí gbogbo oṣù fi lọ, tí gbogbo ọjọ́ fi tán lẹ̀, kò wá sí ìmúṣẹ. Ènìyàn bí ìjòyè yìí, àwọn ló ń kọ̀ sí ìdílé. Ẹ máa gbọ́ ohun tí Fáráò wí. Ó wí pé èmi ò jẹ́ kẹ́ ẹ lọ báyìí. Ó ní ṣùgbọ́n ẹ lọ, ẹ má mú àwọn aya yín lọ, ẹ má mú àwọn ọmọ yín lọ, ṣùgbọ́n ẹ̀yin ó lọ. Ẹ gbọ́, kí ni wọ́n lọ ṣe? Ìgbà téèyàn bá ló ń lọ ibùgbé ilẹ̀ ìdẹ̀rùn, tí wọ́n ní kó má mú aya ẹ̀ lọ, tí wọ́n ní kó má mú ọmọ ẹ̀ lọ, automatically ohun tí wọ́n sọ ni wípé àwọn rán lọ gẹ́gẹ́ bí ẹni ìbànújẹ́. Ó tún sọ wípé èmi ò jẹ́ kẹ́ ẹ lọ. Ó ní ẹ lọ, ṣùgbọ́n ẹ̀ ní mú ohun ọ̀sìn yín lọ. Ẹ gbọ́ sà, kí ni wọ́n wá ń lébọ̀ fún? Nígbà tí wọ́n bá lọ, tí wọ́n kó ohun ọ̀sìn wọn lọ, ẹ̀rí pé wàhálà púpọ̀ ni. Ó tún dìgbà míì, ó sọ pé mi ò jẹ́ kẹ́ ẹ lọ, ṣùgbọ́n ó wí pé kẹ́ ẹ má rìn jìnnà. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè. Ẹ wí pé gbogbo ọwọ́ tó ní kí n má rìn jìnnà, gbogbo agbára tó ní kí n má rìn jìnnà, gbogbo májẹ̀mú tó ní kí n má rìn jìnnà, èyí pé ẹ ṣubú lulẹ̀ níwájú mi, ẹ ṣubú lulẹ̀, ẹ kú dànù ní orúkọ Jésù Olúwa wa. Gbogbo ọwọ́ àtagbára tó ní kẹ́ ẹ má rìn jìnnà, gbogbo májẹ̀mú tó ní kẹ́ ẹ má tẹ̀síwájú nínú ìṣerere, lórúkọ Jésù lónìí, ẹ̀mí mímọ́ gbẹ̀mí wa. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jókòó. Ohun tí mò ń sọ náà ni wípé àwọn èèyàn bí ìjòyè yìí, wọn kì í fẹ́ kí ènìyàn dòmìnira, wọn kì í fẹ́ kí ènìyàn rí ọ̀nà àbáyọ. Àwọn ènìyàn bí ìjòyè yìí, wọn kì í fẹ́ kí ayé ènìyàn kó nítumọ̀ tán. Àwọn èèyàn bí ìjòyè yìí, àwọn a máa fẹ́ jẹ bọ̀ tí wọn kì í fẹ́ kí ènìyàn ó yó. Torí náà, ní òru yìí, a ti rán mi sí yín wípé kí èmi àtẹ̀yin gbàdúrà, gbogbo ogun àtakò kí Ọlọ́run fi bú, Ọlọ́run yóò fi wọ́n bú lónìí. Torí náà ni mò ń sọ wípé Olúwa ti ránṣẹ́ ojú rere sí yín already. Ibi gbogbo tẹ́ ẹ bá sì ti dé lọ́dún yìí, ojú rere ò fọ̀. Bọ́ ogun alátakò, a nílò láti address wọn seriously. A ò gbọ́dọ̀ bá wọn ṣeré rárá.
A ò gbọ́dọ̀ bá wọn ṣàwàdà. Ogun alátakò, ogun bí ogun Sọ́ọ̀lù, ó pinnu pé òun máa tako Dáfídì délẹ̀ ni. Ó ní òun ò ní gbà kí Dáfídì kó gorí ìtẹ́. Ogun alátakò, ogun alátakò ó lóun ò ní gbà kí Ísírẹ́lì kó dòmìnira. Ogun alátakò, ogun tó lóun ò ní gbà kí Jésù Olùgbàlà kó jọba. Ogun alátakò, gbogbo irú ogun bẹ́ẹ̀, ẹ̀mí mú gbà wọn dànù, a ó di òmìnira. Ṣùgbọ́n ẹ máa gbọ́ orí ìkẹfà yẹn padà. Ẹgbọ́n tí ọba wí ní orí ìkẹfà, ẹsẹ̀ 28, chapter 6, Second King chapter 6 verse 28. Ọba sì wí fún un pé, èé ṣe ọ́? Ok, 27. Wọ́n sì wí pé, bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ò gbé ti gbà ọ́? Bí Olúwa kò bá gbà ọ́, níbo ni èmi ò gbé ti gbà ọ́? Ní èdè mìíràn, bí Olúwa ò bá bọ́ ọ ṣe, níbo ni èmi ò ti bọ́ ọ ṣe? Bí Olúwa ò bá fún ọ níṣẹ́gun, níbo ni èmi ò ti fún ọ níṣẹ́gun? Ní èdè mìíràn, ohun tí kábíyèsí ń sọ níbí ni wípé agbára ènìyàn ò ká. Ohun tí kábíyèsí ń sọ níbí ni pé kì í ṣagbára ewé tàbí egbò òun ló lè fún ọ níṣẹ́gun. Daddy, mummy, èmi náà sọ fún yín ní òru yìí pé kì í ṣe agbára ewé, agbára egbò, agbára wòlíì, agbára pásítọ̀, agbára aláwo, agbára àlùfáà, kì í ṣe agbára náà ló lè fún ọ níṣẹ́gun. Ẹni tó rán sí ojú rere sí ọ náà nìkan ló lè fún ọ níṣẹ́gun. Tá a sì ní ẹni náà? Jésù Kristi Olùgbàlà. Torí náà, tó o bá ní ẹni tó rán sí ojú rere, torí mo sọ fún wa láàárọ̀, ọmọ ẹgbẹ́ òun gangan sì ní ojú rere. Tó o bá ní, ẹ gbàgbé nípa ọ̀rọ̀ ojú rere. Tó o bá ní tó yẹ pé church ló ní, gbàgbé nípa ọ̀rọ̀ ojú rere. Tó o bá ní tó yẹ pé wòlíì, pásítọ̀ ló ní, gbàgbé nípa ọ̀rọ̀ ojú rere. O tó o bá ní tó yẹ pé nǹkan méjèèjì pọ̀ náà ni, nǹkan gbogbo ẹ̀ pọ̀ náà ni, bó ṣe ń ṣe Kìrìsìtẹ́nì náà ló ń ṣe kìrìsìlámù, ló ń ṣe abọ̀rìṣà, ló gbogbo ẹ̀ pátápátá, you are very perfect nínú gbogbo ẹ̀. Gbàgbé nípa ojú rere. Ẹnìkan ṣoṣo tí í ṣe ojú rere ní Kristi Jésù. Torí náà ni mo fi ojú rere lọ gbogbo ènìyàn ní òru yìí. Daddy, orin yẹn sọ pé báyé bá bá mi ṣe wá fi wéjọ́. Yìí lọ ṣẹ́gun ẹ̀, àpáta ìgbàlà ṣẹ́gun ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀yin ọ̀dọ́, ẹ gbàdúrà, ẹ dákun, ẹ gbàdúrà. Ó yẹ kó o bẹ̀rẹ̀ iléèwé kó o yọrí ẹ̀ ni. Bí wọn kì í bá tiẹ̀ ṣe irú ẹ̀ nínú ìran tiẹ̀, ó yẹ kí wọ́n ó ṣe kó o wà successful níbẹ̀. Daddy, mummy, ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ business kó dẹ̀ boom, kó bẹ̀rẹ̀ sí ní fẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀. Ẹ wo ẹ sà, uncle, ó yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ ilé kẹ́ ẹ parí ẹ̀. One thing about God is this: ohun gbogbo tó bá ti bẹ̀rẹ̀, ó máa ń yọrí ẹ̀ ni. Àní tó bá bani lẹ́rù jùlọ ni wípé Olúwa fẹ́ kọ́ gbogbo ayé, gbogbo ayé pátápátá, ó fẹ́ kọ́ ayé, ó dẹ̀ láìsinmi fún odidi ọjọ́ 5. Olúwa ó make sure pé òun parí gbogbo ayé once. Ó parí ẹ̀. Nígbà tó parí ẹ̀, ó lóun ó tún fi èèyàn sínú ẹ̀ tí ó máa gbénú ayé. Ó tún dá ènìyàn. After tó parí iṣẹ́ yẹn ní 6 days ló tó lọ sinmi níjọ́ keje. Aláṣeyọrí ni ọba tí ẹ̀ ń sìn. Aláṣeyọrí ni ọba tí mò ń sìn. Kí ló dé tó ń bẹ̀rẹ̀ iṣẹ́ tí ò lè tẹ̀síwájú? Kí ló dé tó bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ tó ò lè parí ẹ̀? Kí ló dé tó bẹ̀rẹ̀ business tó padà fail? Kí ló dé tó bẹ̀rẹ̀ foundation tó wá di tìpọ́n-tìrán? Ó bẹ̀rẹ̀ foundation, olówó tó fi bẹ̀rẹ̀ foundation kó o máa gbélé lọ, lógún bá dé, ló bá di àti ró àti kọwọ́ bọnu, ló wá difficult fún ọ. Ìwọ ló fowó jẹ̀ǹjẹ̀ bẹ̀rẹ̀ business, before kó o tó rí oṣù kan, owó jẹ̀ǹjẹ̀ ó ti tá. Ọmọ wípé ìjòyè yìí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn ìjòyè yìí ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Ẹ gbàdúrà gẹ́gẹ́ bí ẹni tí òye rẹ̀ sí. O ti gbọ́ àsọtẹ́lẹ̀, every year ló máa ń gbọ́ àsọtẹ́lẹ̀. Ní kí ọdún tó yípo, wà ríran bí ó kéré jù 12, 13, 20, 30, pé ó dára fún ọ, pé o rówó lò, pọ́nà rẹ là, ìwọ náà fọ̀ níbi gíga. Ṣùgbọ́n síbẹ̀, nígbà tí ó bá fi dòpin ọdún, kò sí nǹkan kan, nothing to show for that vision. Why? Ìjòyè yìí ní bẹ́ẹ̀. Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè, ẹ pariwo lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ìwọ ẹ̀mí alátakò tó mú àṣetì lọ́wọ́, Olúwa bá wí lónìí, orúkọ Jésù, fàyè mi lẹ̀, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, wọ́n dojú kọ àwọn ẹ̀mí Alátakò tí wọ́n mú àṣẹ tì lọ́wọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ fàyè mi lẹ̀ lórúkọ Jésù Kristi Olùgbàlà. Ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, n ò bá yín rìn mọ́, n ò bá yín ṣe mọ́. Ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀. Ẹ̀yin ẹ̀mí alátakò, ẹ̀yin ẹ̀mí tó tako ìrìn àjò mi, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀, ẹ fàyè mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. I'm talking to youths in the house. Gbogbo ọ̀dọ́ tó ń bẹ nínú ilé, ẹ ké hallelujah. Ẹ wí pé gbogbo agbára, ẹ wí bẹ́ẹ̀. Ẹ sọ̀rọ̀ sà, ẹ sọ̀rọ̀ mà. Ẹ wí pé gbogbo agbára tó jẹ́ kí n níran ṣùgbọ́n tí ò jẹ́ kí ìran mi ó ṣẹ. Agbára yẹn òun ló jẹ́ kí o ṣègbéyàwó ṣùgbọ́n tí ò fàyè àti bímọ gbà ọ́. Agbára yẹn òun ló jẹ́ kí o mọ̀wé, kó ní good and very wonderful certificate ṣùgbọ́n tí ò fàyè àti ṣiṣẹ́ gidi gbà ọ́. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Gbogbo agbára tó jẹ́ kí n níran ṣùgbọ́n tí ò jẹ́ kí ìran mi ó ṣẹ, lórúkọ Jésù Olùgbàlà, ẹ ṣègbé dànù. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, gbogbo ipá àti agbára tó jẹ́ kí n níran ṣùgbọ́n tí ò jẹ́ kí ìran mi ó ṣẹ, gbogbo ipá àti agbára tó jẹ́ kí n níran rere ṣùgbọ́n tí ò jẹ́ fìdí múlẹ̀, ẹ ṣègbé, ẹ ṣègbé, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù, ẹ ṣègbé dànù. Ẹ̀yin ẹ̀mí, ẹ̀yin agbára tó jẹ́ kí n níran rere tí ò fààyè mọ́ṣẹ́ ìran gba ìran ayé mi, ó yẹ ṣègbé dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó dà wípé ẹ̀mí ilé wa, ẹ̀rí rẹ̀, ẹ sọ̀rọ̀ òkè. Ẹ wípé ẹ̀mí ilé wa. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ìdílé ni wọ́n jẹ́ ilé aláṣetì. Ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló jẹ́ wípé bí wọ́n bá dáwọ́lé nǹkan rere, yóò padà bàjẹ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ tí mo ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ọba àjọmọ ẹ̀dẹ́kọ̀ ọjọ́mọ kìnnìkan tó ṣe ilẹ̀ Yorùbá sáà ọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé tí wọ́n bá tiẹ̀ wá jẹ́ pé ìdílé tí wọ́n máa ń rí nǹkan díẹ̀díẹ̀, Sátánì ó make sure pé ó ń ké wọn kúrò ní ìlàjì ọjọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló jẹ́ wípé nítòótọ́ ìbẹ̀rẹ̀ wọn máa ń dáa, start wọn máa ń gùdù gan, ṣùgbọ́n before you know it, wọ́n di ráúráú, wọ́n wà dàbí ọ̀kan tí ò gbé kan bíi mọ́sìn ní ọlọ́wọ́. Ẹ wí pé ìwọ ẹ̀mí ìdílé wa. Mo fẹ́ ká sọ̀rọ̀ sókè. Ìwọ ẹ̀mí ìdílé wa tí ń ṣẹ̀mí bákan náà, ó yá, jáde kúrò lára mi. Oh God, ọmọ ẹ̀dẹ mélòó ní gbanú ilé kókè hallelujah. Ẹ wí pé ìwọ ẹ̀mí ìdílé wa tí ń ṣe ẹ̀mí bákan náà, ìpè jáde kúrò lára mi, jáde, jáde kúrò láyé mi. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, mo dojú kọ ẹ̀mí ìdílé wa lónìí. Ìwọ ẹ̀mí ìdílé wa tí ń ṣe ẹ̀mí bákan náà, gbọ́ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi lórúkọ Jésù Kristi Olùgbàlà, jáde, jáde kúrò lára mi. Ah, gbàdúrà, jáde, jáde kúrò, jáde kúrò, jáde kúrò lára mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ẹ̀yin ọmọ wẹrẹ pátá, ẹ̀jẹ̀ Jésù cover yín. Ẹ̀yin ọmọ ọmú, ọmọ ìrákòrò, ọmọ ìrìnsẹ̀, oyún inú, ẹ̀jẹ̀ Jésù cover yín. Gbogbo ẹ̀yin màmá, bàbá, bùọ̀dá, àǹtí, ẹ gbàdúrà. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ dojúkọ ẹ̀mí ìdílé yín. Tó bá yẹ pé bí ṣe ń ṣe wọ́n nínú ìran nìyẹn, kò yẹ kó ṣẹ̀yìn, kò yẹ kó ṣèmí. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ wí pé jáde kúrò, jáde kúrò láyé mi, jáde kúrò lára mi. Ìwọ ẹ̀mí ìdílé wa, ìwọ ẹ̀mí ìran wa, gbọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, jáde kúrò lára mi. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, mo dojúkọ ẹ̀mí ìdílé wa, mo dojúkọ ẹ̀mí ìran wa, gbọ́ọ̀rọ̀ Olúwa ní ẹnu mi lórúkọ Jésù Kristi Olùgbàlà, jáde kúrò, jáde, Kúrò, jáde kúrò, jáde kúrò, jáde, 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 fàyè mi lẹ̀, jáde kúrò, jáde kúrò, jáde lára mi, jáde kúrò lára mi, jáde, jáde kúrò, jáde kúrò. Olúwa bá wí láyé mi, jáde, jáde kúrò, jáde kúrò, ó yẹ jáde kúrò ní orúkọ Jésù Olúwa wa. Mo gbọ́ ohùn kan, ó sì clear. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè, ẹ wí pé agbára lákànmọ́lẹ̀. Ẹ wí bẹ́ẹ̀, agbára lákànmọ́lẹ̀. Ẹ wí pé gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wí pé gbiná dànù. Agbára lákànmọ́lẹ̀, gbọ́ ọ̀rọ̀ Olúwa, gbiná dànù. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, agbára alákànmọ́lẹ̀ tó ń ṣiṣẹ́ lórí ayé mi, tó ń ṣiṣẹ́ lórí ìpè mi, tó ń ṣiṣẹ́ lórí ayé ọmọ mi, gbọ́dọ̀ Olúwa lórúkọ Jésù Kristi Olùgbàlà, gbiná dànù, gbiná, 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 gbiná dànù, gbiná dànù, gbiná dànù, gbiná, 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 ó yá gbiná dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Akọrin bọ̀ tó rí ìrìn létí mi. Agbára bàbá ká o, agbára Jésù ká, gbogbo ìṣòro tó wà láyé mi o, ó agbára jù. Ẹgbẹ́ ọwọ́ yìí méjèèjì sókè sàmà, ẹ bá ti pariwo Jésù Kristi alágbára o, báwo fi agbára rẹ palẹ̀ ìṣòro kò ní lọ mọ́. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, Jésù Kristi alágbára o, báwo fi agbára rẹ palẹ̀ gbogbo ìṣòro tó ń pariwo kò ní lọ sí ayé mi, palẹ̀ rẹ̀ mọ́. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́ ní ọ̀nà mi, nínú ìrìnàjò mi, palẹ̀ rẹ̀ mọ́ Olúwa, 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 palẹ̀ rẹ̀ mọ́ Olúwa. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́. Olúwa, palẹ̀ rẹ̀ mọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ràn Isaiah chapter 22 púpọ̀ púpọ̀. Ẹ máa gbọ́ nígbà tó ti bẹ̀rẹ̀ sí ní kà á, nígbà tó débì kan, ó wí pé gbogbo èso tá a kàn mọ́ ibi tó le, ó wí pé a ó fàyọ. Ó ní a ó bí igi wó, ó ní ẹrù orí igi, ó ní yóò dànù. Torí kíni? Kí ẹ lè dòmìnira. Nígbà ó máa parí ẹ̀, ó wí pé ògo ilé bàbá yín ó láwọn fi kọ́ yín lọ́rùn bọ̀ tí ohun àkọ́kọ́ ni wípé gbogbo èso tá a kàn mọ́ ibi tó le, a ó fàyọ. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Agbára alákànwálẹ̀, ẹ pariwo níbi gbogbo tí ayé kan ìran mi mọ́. Ẹ wí bẹ́ẹ̀. Níbi gbogbo tí ayé kan ayé mi mọ́, ẹ gbọ́ ọwọ́ méjèèjì òkè, wípé Jésù, kọjá lọ bẹ̀, lọ tú mi lẹ̀. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, níbi gbogbo tí ayé kan ìran mi mọ́, níbi gbogbo tí ayé kan ayé mi mọ́, Jésù Kristi Olùgbàlà, kọjá lọ síbẹ̀, lọ tú mi lẹ̀ tọmọtọmọ, tú mi lẹ̀ tìpètìpè, tú mi lẹ̀ tọmọọmọ tọmọọmọ. Jésù Kristi Olùgbàlà, kọjá lọ síbẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Kọjá lọ síbi Olúwa Kristi Jésù Olùgbàlà, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, tọmọtọmọ, tìpètìpè, tọmọtọmọ, kọjá ìrẹ̀lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀, lọ tú mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àkọrin o, ó wípé kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀, Jésù, kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀, ibi ayédè mi mọ́ ò, ìwọ nìkan ló mọ̀ bẹ́ẹ̀, kọjá lọ́bẹ̀ tú mi sílẹ̀. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ wí pé Ọlọ́run tó ní ọ̀run àtayé. Oh God, ẹ káwọ́lẹ̀, ẹ wò mí, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. A ní ọdún ojú rere ni kí ìran yìí bá a lè ṣẹ. Ẹ jọ sàmà, ẹ gbàdúrà, ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé Ọlọ́run.
Tó ní ọ̀run àtayé, ṣàwárí ọ̀run tó dá, ṣàwárí ọ̀run tó dá, ṣàwárí ayé tó dá, ṣàwárí inú afẹ́fẹ́ tó dá, ibi gbogbo táyé kàn mí mọ́ níbẹ̀, Olúwa wọ bẹ̀ lọ, lọ tú mi lẹ̀ pátápátá. Ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, Kristi Jésù Olùgbàlà, Ọlọ́run tó ṣe ètò ọ̀run àtayé, kọjá lọ, ṣàwárí ọ̀run tó dá, ṣàwárí ayé, ṣàwárí ilẹ̀, ṣàwárí inú ilẹ̀ tó dá, ibikíbi táyé kàn mí mọ́ níbẹ̀ tó mọ́nú bí, Olùgbàlà wọ̀bẹ̀ lọ, tú mi lẹ̀. Ibikíbi tí a kọ ìpè mi mọ́, ayérayé wọ̀bẹ̀ lọ, tú ìpè mi sílẹ̀. Ibikíbi tí a kọ iṣẹ́ ìránṣẹ́ mi mọ́, Ọlọ́run májẹ̀mú, kọjá lọ síbẹ̀, tú sílẹ̀, tú ayé mi lẹ̀, tú ìpè mi lẹ̀, tú iṣẹ́ ìránṣẹ́ mi lẹ̀, tú mi lẹ̀ Olúwa, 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 kọjá síbi Olúwa. Olúwa tú mi lẹ̀, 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 Olúwa tú mi lẹ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Ayérayé kọjá síbẹ̀, ṣàwárí ọ̀run, wo gbogbo inú ọ̀run, ṣàwárí ayé, wo gbogbo inú ayé, ṣàwárí orí ilẹ̀, wo gbogbo ìsàlẹ̀ ilẹ̀, ṣàwárí inú omi, ṣàwárí inú ọ̀gbun, ṣàwárí inú igi, ṣàwárí inú afẹ́fẹ́, ṣàwárí inú odò ńlá àti odò kéékèèké, ṣàwárí inú òkùnkùn, kódà ṣàwárí inú ìmọ́lẹ̀, ṣàwárí ilé àti ìta, gbogbo tí ayé dè mí mọ́, tí a kan ìṣẹ̀dá mi mọ́, tí a kan ayé mi mọ́, tí a kan àwọn ọmọ mi mọ́, tí a kan ọmọ ọmọ mi mọ́, tí a kan ọmọ ayé ọmọ mi mọ́, Olúwa ṣàwárí ẹ̀, tó wàhálà. Ẹ sọ̀rọ̀ lókè, tó wàhálà, ayérayé o, tó wàhálà, tó wàhálà, tó wàhálà. Ọlọ́run májẹ̀mú, ṣàwárí ẹ̀, tó wàhálà, tó wàhálà, ní orúkọ Jésù Kristu Olúwa wa. Ẹ wí pé ìdí ọjọ́ tó ti pẹ́. Oh God. Ẹ wí pé ìdí ọjọ́ tó ti pẹ́ àti ìdè lọ́lọ́ yìí tó dè mí, tó de àyànmọ́ mi, ẹ wí pé já dànù. Oh God. Ẹ wí pé já. Oh, ẹ̀yin akọni tí mẹ́nu lé, ẹ sọ̀rọ̀. Ẹ wí pé já dànù. Ìdí ọjọ́ tó ti pẹ́, ìdè lọ́lọ́ yìí tó dè mí, tó de ayé mi, tó de àyànmọ́ mi, tó de ògo mi, tó de ìṣerere mi, á tó de àgọ́ ara mi, ẹ wí pé já dànù. Ẹ̀yin ọ̀dọ́dọ́, ẹ wí pé já dànù. Ẹ̀yin ọkùnrin akọ́nidà, ẹ wí pé já. Ìdè tó dè mí, tó ti ọwọ́ àwọn tó bí mi dè mí, ìdè tó dè mí, tó ti ọwọ́ ọ̀rẹ́ mi dè mí, ìdè tó dè mí tí mo fi di ara mi, ẹ pariwo wípé já. Ẹ wípé já dànù. Ẹ gbọ́wọ́ yín méjèèjì òkè, ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, ìdè gbogbo tó dè mí, tó ti ọwọ́ àwọn tó bí mi dè mí, ìdè tó dè mí, tó ti ní ibi tá a ti bí mi dè mí, tó tọwọ́ ọ̀rẹ́ mi dè mí, èyí tó tọwọ́ ọ̀tá mi dè mí, ìdè tí mo fi di ara mi, bọ́ọ̀lù Olúwa, lórúkọ Jésù Kristi Olùgbàlà, já dànù, já kúrò lára mi, já dànù, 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 já dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbàdúrà yìí bó ṣe wá sọ́kàn mi. Ẹ wí pé agbára aya Pọ́tífà lórí mi, agbára aya Pọ́tífà lórí mi, ó yá dùnkú. Ẹ gbà mí gbọ́, ìyàwó Pọ́tífà ó rí ìran ayé Jósẹ́fù, ó mọ tí ń bọ̀ wá ṣẹ fún ayé Jósẹ́fù, ṣùgbọ́n kò fẹ́ kó ṣẹ. Ẹ wí pé agbára aya Pọ́tífà lórí mi. Ẹ wí pé ṣagbára nù. Ẹ má sì mí gbọ́, kì í ṣe wípé ọ̀rọ̀ ọlọ́kùnrin lóbìnrin nìkan ni mò ń sọ, ṣùgbọ́n èèyàn bíi aya Pọ́tífà wọ́n pọ̀ láyé, wọn kì í jẹ́ kí ìran ó ṣẹ, ṣùgbọ́n ojú wọn a máa ríran ayé èèyàn. Ní kété tójú wọn wá ti kan ìran ayé ènìyàn, ọ̀nà tí ò ní gbà ṣẹ ni wọ́n padà máa rìn, kí ayé èèyàn má bàa ní ìtumọ̀, kéèyàn lè máa ṣẹrúṣò. Ẹ wí pé agbára Lábánì lórí mi. Oh God. Ẹ wí pé Lábánì lórí mi, ẹ wí pé di òkú. Ẹ gbà mí gbọ́, Lábánì mọ tí Jacob jẹ́. Lábánì sì mẹni tí Jacob ṣe. Lábánì mọ̀ wípé Jacob ènìyàn pàtàkì ni, torí ó mẹni tí bàbá Jacob jẹ́, ó mẹni tí ìyá Jacob jẹ́. Lábánì mọ ìran Ọlọ́run lórí bàbá Jacob, ó mọ ìtumọ̀ ìran Ọlọ́run lórí ìyá Jacob, ṣùgbọ́n wípé láéláé òun ò ní gbà kí ìran yẹn ṣẹ. Ẹ wípé agbára Ahabu. Oh God. Ẹ wípé agbára Ahabu. Bó o ti ń sọ̀rọ̀ yẹn, o ti ń gbàdúrà. Ẹ wípé agbára Ahabu lórí ayé mi, ó yá, di òkú. Ẹ gbọ́ eléyìí, Ahabu mọ̀ wípé ilé ọlọ́ràá tí ó gbé Nábótì dìde, ilé ọlọ́ràá tí Nábótì ó fi jẹ́ ènìyàn, ó mọ̀ pé ló wà lẹ́gbẹ̀ẹ́ ààfin. Bóun ọba sì gba ilẹ̀ yẹn, Nábótì ó dìde, Nábótì yóò wá stronger, yóò di akọni, yóò dìde lọ́gán. Ó wá wípé òun fẹ́ gba ilẹ̀ yẹn ní dandan. Àsìfìgbà tó rẹ́yìn Nábótì, òun ló tó dẹ̀yìn lórí lẹ́yìn ẹ̀. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Agbára tó lóun ò rẹ́yìn yín ní dandan, agbára tó ní ó dìgbà tó ń bá lẹ́yìn yín kò tó jáwọ́ lórí ọ̀rọ̀ yín lórí yìí náà kò mọ̀. Ẹ wá gbé ọwọ́ yín méjèèjì òkè padà wípé agbára aya Pọ́tífà lórí ayé mi, ó yá dòkú, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, agbára aya Pọ́tífà lórí ayé mi, dòkú, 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 dòkú. Agbára aya Pọ́tífà lórí ayé mi, lórí ìpín, lórí ìṣẹ̀dá mi, ó yá dòkú, ó yá dòkú, ó yá dòkú. Májẹ̀mú aya Pọ́tífà lórí ayé mi, ó yá bàjẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Ó yá bàjẹ́, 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 ó yá bàjẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Mo pa á láṣẹ lónìí lórí ayé mi, lórí ìran mi, lórí ìpín mi, lórí ìṣẹ̀dá mi, bàjẹ́, bàjẹ́, ó yá bàjẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Daddy, mummy, ṣé ẹ fẹ́ gbàdúrà? Ẹ jẹ́ gbàdúrà sàmà. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé ìgbìmọ̀ àgbà ìdílé wa. Ọkàn lóòrè lérí ni, ọkàn lóòdè lérí níjọ́ wọ́n ti bí ọ ní wọ́n ti mọ̀ ọ́, ní wọ́n ti rí ọ. Lóòótọ́, ẹ̀ka wọlé náà. Lóòótọ́ ni ilé yín jìnnà, ìlú yín jìnnà síbi tó ń gbé. Oh God, ọmọ Port Harcourt ni ọ, ṣùgbọ́n Ẹdẹ ló ń gbé. O sì délé rí. Ẹ gba eléyìí gbọ́sà. Ọjọ́ tí wọ́n ti bí ọ sáyé ní májẹ̀mú ilé yín ló ti ṣàwárí ẹ. Hallelujah. Bí àwọn ẹ̀mí òkùnkùn ṣe máa ń operate nìyẹn, wọ́n máa ń connect mọ́ra wọn ni, wọ́n sì ní ojú tó pọ̀ láti fi ríyàn. Ṣùgbọ́n ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè. Gbogbo ojú tí ọ̀tá fi ń wá ọ, gbogbo ojú tí ọ̀tá fi ń rí ayé rẹ, gbogbo ojú tí ọ̀tá fi ń rí àṣírí rẹ, lórúkọ Bàbá ní ti Ọmọ àti ní tẹ̀mọ́, ó yá kó fọ́. O ẹ̀yin náà wípé ẹ fọ́ dànù. Ẹ wípé gbogbo ojú tí ọ̀tá fi ń mọ ibi mo bá ní àjò mi dé, tọ́tà fi ń mọ àṣírí mi, tọ́tà fi ń mọ ayé mi, ẹ wípé ẹ fọ́ dànù, ẹ fọ́ dànù. Ẹ ká wọlé. Daddy, mummy, ẹ gbàdúrà. Ẹ wípé agbára àgbà ìdílé wa, ẹ̀yin àgbà ìran mi, ẹ wípé ẹ ṣagbára lórí mi, ẹ ṣagbára lórí mi. Ọ̀rọ̀ kan ni mo gbọ́ lẹ́nu ìránṣẹ́ Ọlọ́run kan, èmi ò sí níbẹ̀, but mo gbọ́. Wọ́n wí pé arákùnrin kan ló wá sá kúrò nílé, ó wá sá lọ pápápá. Ó ti prepare visa rẹ̀, ó ti travel out, ó gbé briefcase ẹyọ kan ṣoṣo, ó pè lọ. Nígbà tó sì débi tí ń lọ, bó ṣe sí briefcase tó sílẹ̀, èsì kan jáde ńbẹ̀, èsì ẹyọ kan. Èsì tó jáde ńbẹ̀ yẹn, ó dẹ̀ yí padà, ó sì di ìyá rẹ̀. Ó pèsè bó sá fún mi nílé ni. Ibẹ̀ ló padà parí ayé ẹ̀sìn. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Èsìn ẹyọ kan, kì í ṣèlú ìyá rẹ̀, kì í ṣe bí ìyá rẹ̀ wà ló ti dirù, ò dirù ńbẹ̀, ìlú míì ló ti dirù. Ṣùgbọ́n nígbà tó dé òkè òkun, ó sí briefcase ẹ̀ báyìí, ó travel lóòótọ́, ó rọ́kọ̀ wọ̀rẹ́ ìrìn àjò, Ó rí ó wọ àfòlókè, ó gúnlẹ̀, ó wọbẹ̀, inú rẹ̀ dùn pé Olúwa, mo dúpẹ́, at least mo ti wá, mo ti break through báyìí. But ó sí briefcase, èsì ẹyọ kan ṣoṣo jáde mọ́. Èsì yẹn tó jáde tó fowó ìpínlẹ̀ sẹ́yìn tiwa, ó yí padà, ó di ìyá tó bí lọ́mọ pé ṣe bó sá fún mi nínú. Ó ní bolo lè sá lọ tí ọwọ́ mi ò ti ní tí ọ. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń sá, wọ́n ń sá, òde jẹ́ òdìná òdi aládùá. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Ẹ wí pé agbára àgbà ìdílé wa. Ẹ wí pé ìgbìmọ̀ àgbà ìdílé wa. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, pariwo pé ní orúkọ Jésù Kristi, ẹ ṣàgbára nù lórí mi. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, mo dojú kọ agbára àgbà ìdílé wa, ìgbìmọ̀ àgbà ìdílé wa, lórúkọ Jésù Kristi olùgbàlà, ẹ ṣí agbára nù lórí ayé mi, Esther Ayọ̀délé. Ẹ ṣí agbára nù, ẹ ṣí agbára nù lórí ìran mi, lórí àwọn ọmọ mi, lórí ìpè mi. Ẹ ṣí agbára nù, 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 ẹ ṣí agbára nù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ yára gbé ọwọ́ ọ̀tún òkè. Ẹ wí pé tí ayé fi ń control ìrìn àjò mi, ẹ wí bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé ẹgbọ́n tí mo wí ni. Ẹ wí pé tí ayé ń lò láti control ìrìn àjò mi. Ẹ káwọ́lẹ̀ náà, ọmọ Ọlọ́run tòótọ́ mélòó ní bẹ́ẹ̀ bí kókè? Hallelujah. God bless you. Ẹ wí pé tí ayé fi ń control ìrìn àjò mi. Ẹ wí pé mo pa ọ́ láṣẹ lónìí. Ẹ wí pé lànà dànù. Daddy, mummy, àfi kó o dáná sun wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wàá bá ọ ṣe mọ́. Ẹ gbà mí gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wàá bá mi ṣe mọ́. Once you surrender your life unto him, o ti ní àwọn àṣẹ kan. Ẹ wo, ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé bí mo ṣe kéré tó tí mo jẹ́ ọmọ yìí ní mi ní ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe, tó yẹ pé àwọn ọ̀gá mi tí ó máa ṣe rè. Ṣé ẹ gbàgbọ́ bẹ́ẹ̀? Mélòó mélòó ni Ọlọ́run bàbá tó ní ọ̀run àtayé. Ọmọ tó ọba ti jọ́ ọmọ rẹ̀ tó bá ń dín nìyẹn ni mo ṣe bẹ̀rẹ̀ pé ọmọ Ọlọ́run mélòó níbẹ̀ níbi kókè hallelujah ńlá kan. Fún yín, daddy, mummy, láti ṣe gbogbo wàhálà yẹn, ẹ wo ọjọ́ tí ìṣòro ti bẹ̀rẹ̀, ẹ tún ti ṣe service, ẹ tún àwọn kan ti sùn lè. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé iná o. Ẹ̀yin kwaya, where are you? Ẹ wí pé iná o. Oh God. Ohun gbogbo tí ayé ń lò tí wọ́n fi ń mọ̀ nípa ìrìn àjò mi, ohun gbogbo tí ayé ń lò tí wọ́n fi ń monitor ayé mi, ẹ wí pé lànà dànù, lànà dànù, lànà dànù. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, iná, iná, ohun gbogbo táyé ń lò tí wọ́n fi monitor ìrìn àjò mi, tí wọ́n fi mọ ìrìn àjò mi, tí wọ́n fi mọ ibi tí mo dé, lànà dànù, gbiná dànù, gbiná. Olúwa bá orí lónìí, gbiná, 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 gbiná ní orúkọ Jésù Olúwa wa. Gbogbo gbólóhùn yìí ó sì clear. Ẹ pariwo pé agbára tó kọlu àwọn aṣíwájú mi. Ẹ sọ̀rọ̀ òkè, kí ló dé? Ẹ wí pé agbára tó kọlu àwọn aṣíwájú mi, agbára tó bá àwọn aṣíwájú mi kanlẹ̀, agbára tó bá ti àwọn aṣíwájú mi jẹ́. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé torí tí èmi jẹ́ ọmọ Ọlọ́run, kò sáyè fún ọ lórí mi. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wá pariwo, ẹ̀yin agbára náà, ní orúkọ Jésù Olùgbàlà, ẹ fàyè mi lẹ̀. Ó wà àdúrà. Ẹ̀mí mímọ́, agbára tó kọlu àwọn aṣíwájú mi, agbára tó bá ti àwọn aṣíwájú mi jẹ́, agbára tó bá àwọn aṣíwájú mi jà kanlẹ̀, lórúkọ Jésù Kristi Olùgbàlà, ẹ̀yin agbára, ẹ fàyè mi lẹ̀, ẹ fi ayé mi lẹ̀, ẹ fi ayé mi lẹ̀, ẹ fi ayé mi lẹ̀.
Ẹ fi ayé mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. A ní àdúrà mẹ́sàn-án péré tá a fẹ́ gbà, ṣùgbọ́n ẹ yára gbàdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ ká gbàdúrà lórí ìhà gágá. Ẹ gbọ́ bí tí mo kà fún wa yẹn, ó ní ó sì dó tì í, ó dó tì í. Ha! Gbogbo ẹni tó pàgọ́ ogun tì yín yóò fàyè lẹ̀ fún yín lónìí. I'm not joking. Gbogbo agbára tó pàgọ́ ogun tì yín yóò fàyè lẹ̀ fún yín. Ó wí pé ó sì dó tì í tó bẹ́ẹ̀ tí ìyàn ńlá tó fi ṣẹlẹ̀ ní Samaria. Ẹ wò mí, ṣó yẹ kí ìyẹn ó ṣẹlẹ̀ ní Samaria? Ṣé mọ ìlú yẹn ṣá? Ìlú Ọlọ́run, bí Ọlọ́run ṣètò ibi tí àwọn àyànfẹ́ ń gbé, á padà rí kà wípé ìyàn ńlá ṣẹlẹ̀ ní Samaria. Ètò fà á ni wípé agbára kan ti dọ̀tí, agbára kan sọ pé kò sọ́nà fún un. Gbogbo májẹ̀mú àtagbára tó pàgọ́ ogun tì yín, iná mú ọ balẹ̀. Torí náà ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ yára gbàdúrà mẹ́ta yìí. Ẹ bá ti pariwo orúkọ Jésù, gbogbo ogun ohun ìhà gágá àti májẹ̀mú ìhà gágá lórí ayé mi, ó yẹ gbiná dànù, ó yẹ àdúrà. Ẹ sọ̀rọ̀. Ẹ̀mí mímọ́, mo lójú kọ ogun ìhà gágá àti májẹ̀mú ìhà gágá lórí ayé mi, ẹ̀gbiná, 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 ẹ̀gbiná. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ sọ̀rọ̀, ẹ̀gbiná dànù, sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, ẹ̀gbiná dànù. Ogun ìhà gágá, májẹ̀mú ìhà gágá ètò ìṣẹ̀láyé mi tó, ó yẹ gbiná dànù, ẹ̀gbiná, ẹ̀gbiná, ó yẹ gbiná dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Daddy, wọ́n dó tì débi wípé kò sí ìkójáde tàbí ìkówọlé fún business. Ìdí nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ó gbé ọjà tó dá sílẹ̀. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yóò mọ̀ ta, òun ò ní ta. Ntí òun ọmọ rí ni pé èsì ni ọmọ rí, wọ́n dó tì nìyẹn. Inú ilé mi, yàrá mi, ẹ̀yẹ́ lè ṣàdédé wọbẹ̀ ńgbà mi. Tẹ́ ẹ bá wọnú ilé mi lẹ́rìí pé kìkìdé ẹsẹ̀ níbẹ̀ mẹ́, àfi kó o múra, wọ́n ti dó tì nìyẹn. Ẹlòmíì gbogbo just ordinary certificate, nígbà tí n bá ti ń débi tí certificate wà, cobwebs ni ó mọ̀ bá lórí ẹ̀, wọ́n ti dó tì nìyẹn. Daddy, mummy, tẹ́lòmíì bá ń kọjá lọ tó fẹ́ kọjá láti bí síbì àti rí wọn akíní yẹn àti bò bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ kíni cobwebs, wọ́n ti dó tì nìyẹn, wọ́n ti dó tì nìyẹn. Àní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, òtítọ́ ni mo ń sọ fún yín nípa orí ọ̀fẹ́ ìrírí tíntínní tí mo rí ni mo sọ fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá sùn nínú ìran yóò sì mọ bára rẹ̀ sùn. Wọ́n ti dó tì nìyẹn. Sẹ́ gbọ́ Yorùbá tí mo sọ? Kì í ṣe pọ́kùnrin kan tàbí obìnrin kan wá bá ṣe, òun fúnra rẹ̀ nínú ìran, nínú àlá, yóò dẹ̀ máa bára rẹ̀ ṣe pọ̀. Wọ́n ti dó tì nìyẹn. Ogun burúkú ni ogun yẹn á máa sọ̀rọ̀ ṣẹ́ àfi ìdásí àtòkè wá. Ẹlòmíì ó ti prepare exam, ó ti ṣe everything, kó gbá báírò mú kó jókòó ni jàkáríwò kàn dẹ̀ bò. Wọ́n ti dó tì nìyẹn. Ó kù ìdásí Ọlọ́run. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé májẹ̀mú àti agbára tó dó tì mí, tó dó tì iṣẹ́ mi, tó dó tì ayé mi, ẹ̀yin student tó dúró tì ẹ̀kọ́ mi, ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé iná tó fi ṣúfúrú jó, ó yá palẹ̀ wọn mọ́, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́ o, májẹ̀mú àti agbára tó dó ti ayé mi, tó dó ti iṣẹ́ mi, tó dó ti iṣẹ́ ìránṣẹ́ mi, tó dó ti àwọn ọmọ, tó dó ti ọmọ ọmọ tọkọ ọmọ táyé ọmọ mi, lórúkọ Jésù Olùgbàlà, iná tó fi sófúrú jó, palẹ̀ wọn mọ́, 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 ó yẹ palẹ̀ wọn mọ́ lé orúkọ Jésù Kristi Olúwa wa. Ìkẹta rèé, ẹ pariwo lórúkọ Jésù, níbi tí ayé há mi sí gágá. Ẹ wà gbọ́wọ́ méjèèjì òkè dáadáa tẹ́ bá ti fẹ́ gbà. Ọlọ́run tó ṣẹ̀dá mi ò, fà mí jáde Bá hàyàn gágá, kò sọ pé kéèyàn má lọ́pọlọ, kò sọ pé kéèyàn má gbọ́n, ṣùgbọ́n ó ń tọ́pọlọ tí ọgbọ́n òmù wá ní pàtàkì. Kò sọ pé kéèyàn má beauty, kò sọ pé kéèyàn má house, ohun tí ó máa mú wá ní pàtàkì. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Níbi tí ayé há mi sí gágá, Ọlọ́run tó ṣẹ̀dá mi ò, fà mí jáde bẹ̀, ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, níbi tí ayé há mi sí gágá, Ọlọ́run tó ṣẹ̀dá mi ò, fà mí jáde níbẹ̀, fà mí jáde, fà mí jáde níbẹ̀, fà mí jáde níbẹ̀, fà mí jáde níbẹ̀, fà mí jáde. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè dáadáa, ẹ pariwo, fà mí jáde níbẹ̀, fà mí jáde níbẹ̀, Ọlọ́run tó ṣẹ̀dá mi ò, fà mí jáde níbẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ yálà gbàdúrà mẹ́sàsán ká wá máa lọlé. Èèyàn mélòó ló fẹ́ gbàdúrà kó juwọ́ báyìí? Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń gbà yóò gbà. Sọ fún ọ̀rẹ́ rẹ pé àdúrà rẹ máa gbà. Ẹ sọ̀rọ̀ fún sà, ẹ sọ̀rọ̀ fún mà, ẹ wí pé àdúrà rẹ máa gbà. Ẹ wí pé wàá sì lẹ́rìí àdúrà. Ọ̀dà ẹ wí pé a ó jọ lẹ́rìí àdúrà ni. Ẹ já bẹ̀rẹ̀ pápápá àdúrà mẹ́sẹ̀sán, ẹ̀kan ní ìgbà kan, ọ̀kan ní ìgbà kan. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Ẹ bá ti porúkọ Jésù nígbà kan tó. Ẹ wí pé gbogbo ìkórajọpọ̀ òtútù ayé ní àgọ́ ara mi. Listen, look at me. Ẹni òtútù bá mú kọ́ ló máa rí nǹkan gbé. Ayé a máa da òtútù síyàn lára. Ṣebí tó bá rẹ̀yàn, wọ́n á sọ pé kéèyàn lo paracetamol. Tí wọ́n bá ṣíji òtútù bòyàn, kò ní lè lanu débi tí ó lè gbé nǹkan lọ́wọ́. Wọ́n á máa pa pẹ́ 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 pẹ́. Òtútù ayé, gbogbo ẹ̀yin tí wọ́n ti ń ṣètò rẹ̀ fún lórúkọ Jésù Olùgbàlà lóru yìí pátápátá, Ọlọ́run gbà yín kúrò lọ́wọ́ ogun burúkú yẹn, Ọlọ́run gbà yín. Ẹgbẹ́ àwọn ayé méjèèjì òkè, ẹ̀wí pọ́pọ́pọ́ ìkórajọpọ̀ òtútù ayé. Ẹ̀wí pé lórí mi ò gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́, ó yá àdúrà. Ọmọ mímọ́, gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ òtútù ayé lórí mi, lórí ìpè mi, lórí ayé mi, lórí ọmọ mi, ó dẹ̀ gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́, ó gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́, ó gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́, ó gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́, ó gbọ́dọ̀ rí ṣẹ́ṣẹ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pariwo ìgbà àdúrà kejì rèé. Ẹ wí pé ògbólógbòó ogun. Àwọn kan ò sọ̀rọ̀. Ẹ wí pé ògbólógbòó ogun tí ayé ti tì sí mi, ẹ wí pé jáde kúrò lára mi. Gbogbo ẹ̀yin ọmọ wẹ́rẹ́, ẹ̀jẹ̀ Jésù cover yín. Ẹ̀yin inú, ẹ̀jẹ̀ Jésù cover yín. Ẹ gbé ọwọ́ yín sókè sàmà. Ẹ wí pé ògbólógbòó ogun tí ayé ti tì sí mi, ẹ pàṣẹ wípé jáde, jáde kúrò lára mi, jáde kúrò lára mi, jáde kúrò lára mi. Ó yá àdúrà. Ẹ̀mí mímọ́, ògbólógbòó ogun tí ayé ti tì sí mi, táyé fi ń jà mí lógun, lórúkọ Jésù Olùgbàlà, fàyè mi lẹ̀. Ìwọ ẹ̀mí arúgbó ogun, fàyè mi lẹ̀. Jáde kúrò láyé mi, jáde kúrò ní ìpè mi, jáde kúrò ní iṣẹ́ ìránṣẹ́ mi, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, kí ayé mi lẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Oh God. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Daddy, mummy, ẹ gbàdúrà, ẹ gbé ọwọ́ yín méjèèjì lé orí yín. Ẹ porúkọ Jésù nígbà kan. Olúwa, gbogbo ìgbà, ẹ gbọ́wọ́ lórí ni, gbogbo ìgbà àti àkókò táyé dá fún ẹ̀dá mi láti bà tiẹ̀ jẹ́. Ẹ wí pé ẹ̀mí mímọ́ yẹ dànù. Ó mo ṣe bí mo bẹ́ nìkan sọ̀rọ̀.
Gbogbo ìgbà àti àkókò, ẹ wí bẹ́ẹ̀, ẹ sọ̀rọ̀. Gbogbo ìgbà àti àkókò táyé ṣètò fún ẹ̀dá mi, táyé dá fún ẹ̀dá mi láti bà tẹ̀dá mi jẹ́, Ẹ̀mí Mímọ́, yẹ́dànù, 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 ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, gbogbo ìgbà àti gbogbo àkókò àní ọjọ́ yòówù táyé dá fún ẹ̀dá mi, tí ayé mú fún ìpè mi, táyé mú fún ìṣẹ̀dá mi, táyé mú fún àwọn ọmọ mi láti bà tiwa jẹ́ lọ́gànjọ́ o, Ọlọ́run májẹ̀mú o, yẹ́dànù, ẹ sọ̀rọ̀, yẹ́dànù, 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 yẹ́dànù. Ipá tó borí ipá, agbára tó borí agbára, orúkọ tó borí orúkọ, ó yá yẹ́dànù, ó yá yẹ́dànù, yẹ́dànù, ayérayé yẹ́dànù, Ọlọ́run májẹ̀mú yẹ́dànù, Ọlọ́run tí kò yí padà, ó yá yẹ́dànù ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹgbẹ́ ọwọ́ méjèèjì ó kẹ́ yára gbàdúrà kẹrin níbi tí ayé ń rán ògo mi lọ. Oh God, ọmọ ológo tí ń bẹ nínú ilé, ẹ ké hallelujah. Fáàyàn ẹ̀yin ni mo bá wí. Ẹ wí pé níbi tí ayé rán ògo mi lọ, ní ilẹ̀ tí ayé rán ògo mi sí, ẹ gbé ọwọ́ yín méjèèjì ó kẹ́ pariwo pé Ọlọ́run ògo, ṣàwárí ẹ̀, dá padà fún mi, ó yá àdúrà. Ẹ̀mí Mímọ́, níbi tí ayé rán ògo mi lọ, ní ilẹ̀ tí ayé rán ògo mi sí, Olúwa Ọlọ́run ògo, ṣàwárí ẹ̀, dá padà fún mi, ẹ sọ̀rọ̀, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà fún mi, dá padà fún mi ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbọ́ orin yẹn, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó nísinmi, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó nísinmi. Lẹ́ẹ̀kan sí, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti ẹ sọ̀rọ̀ sókè, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó. Nígbà mẹ́ta péré, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó. Ẹ sọ̀rọ̀ sókè, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó. Nígbà kan péré sí, mo ti tó nísinmi, ara ti tó tù mí o, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó. Ọwọ́ ẹ̀dá, ogun ayé mi ẹ wá bí gbà lọ, mo ti tó nísinmi. Ó yẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ sókè. Ogun ayé mi ẹ wá bí ìgbà lọ, mo ti tó nísinmi. Ogun ayé mi ẹ wá bí ìgbà lọ, mo ti tó nísinmi. Ogun ayé mi ẹ wá bí ìgbà lọ, mo ti. Ẹ wá wípé mo ti tó nísinmi. Ẹ tẹnu mọ́, mo ti tó nísinmi. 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 Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Gbogbo ọwọ́ tó mú ara máa ní yín, gbogbo agbára tó mú ara máa ní yín, gbogbo májẹ̀mú tó mú kí ara máa ní yín, lórúkọ Jésù Olùgbàlà, iná kọ́kọ́ lù ọ́. Ẹ wá porúkọ Jésù nígbà kan tó. Olúwa fòpin sí ìnira nínú ayé mi. Èyí tí mo wí yẹn, wí bẹ́ẹ̀ kí n gbọ́. Ẹ sọ sókè ká jẹ́ kó clear. Oh God, ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Olúwa fòpin sí ìnira nínú ayé mi. Ẹ wò mí dádì, kéèyàn fẹ́ jẹun kó mọ̀ rí oúnjẹ jẹ, ìnira ni. Àní kéèyàn fẹ́ jẹun kó mọ̀ rí oúnjẹ jẹ, ìnira ni. Kéèyàn máa ṣiṣẹ́ bí erin kó máa jẹjẹ ìlérí, ìnira ni. Àìsàn lónìí, àìsàn lọ́la, ìnira ni. Kéèyàn gbéyàwó lọ́kọ kó má rọmọ bí, ìnira ni. Kéèyàn dẹni ọkùnrin ẹni obìnrin kó má lọ́kọ láya, ìnira ni. Dádì, mọ́mì, kò easy, kò easy kéèyàn máa gòkè sọ̀kalẹ̀ láì róúnjẹ jẹ.
Àwọn tí ò ṣe tó yàn, wọ́n dẹ̀ wá ń jẹ, wọ́n dẹ̀ ń enjoy. Ìnira ní gbogbo ẹ. Ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì òkè. O Bíbélì wípé, ó wípé ara ni mí, Olúwa ṣe onígbọ̀wọ́ mi. Torí náà ẹgbẹ́ méjèèjì òkè. Kéèyàn kàwé kàwé, nígbà tí result exam ó dé, kó má tó fọ́. Ìnira ni. Ẹ pariwo, ayérayé, fòpin sí ìnira láyé mi. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, fòpin sí ìnira nínú ayé mi, Olúwa. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ sọ̀rọ̀. Olúwa, fòpin sí ìnira láyé mi. Gbogbo tí ń ṣe ìnira, Olúwa, jẹ́ òpin ó débà nínú ayé mi. Fòpin sí, Olúwa, fòpin sí, Olúwa, fòpin sí ìnira nínú ayé mi, nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Aṣẹ̀dá o, fòpin sí nínú ayé ọmọ mi gbogbo. Olúwa, fòpin sí. Olúwa, fòpin sí. Olúwa, fòpin sí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà kélòó la fẹ́ gbà? Ìkẹsàn-án, onírọ̀ nìyí. Ìkẹfà. Ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì sókè. Ẹ̀yin lẹ pé ìkẹfà ní, keje ni, ṣùgbọ́n mo ti gbà pé ìkẹfà ni. Mo agree, mo support yín. Ẹ náà mo ti gbà, wọ́n fara mọ́ ìkẹfà. Ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì òkè. Orin kan pé ẹni tí ó ṣàánú mi tètè rán sí mi. Ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé níbo ni olùrànlọ́wọ́ mi wà? Ẹ sọ̀rọ̀ òkè. Ẹ̀yin akọrin, ẹ sọ̀rọ̀ sókè dáadáa. Ẹ jẹ́ ó clear gbogbo ìjọ. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ sọ̀rọ̀ sókè. Níbo ni olùrànlọ́wọ́ mi wà? Ẹ wí pé Ọlọ́run tó lè ṣe, fà wá fún mi, Olúwa. Ẹ káwọlẹ̀. Àwọn olùrànlọ́wọ́ kan wà tó yẹ pé bí wọ́n ti ń ṣe kì í rẹ̀ wọ́n. Àní wọ́n tún máa béèrè pé kí lẹ nílò. Kì í ṣàwọn tẹ́sẹ̀sẹ̀ máa kúnlẹ̀ fún pé bá mi ṣe nǹkan báyìí. Ọba Asuwérésì atúní anesta, èmi ní pé o, a ní kí ló tún kù? Jẹ́yìn jẹ́sítà ní bẹ́ẹ̀ ni mo jẹ́sítà. Ẹ̀yin náà tún jẹ́ bẹ́ẹ̀. Ah, ẹ̀yin náà, ah, ọ̀parí. Àwọn náà tún jẹ́sítà. Ẹ ti rójú ayé. Ọ̀dà yóò wí pé ìràwọ̀, àbí ẹ mọ̀ pé Esther ìràwọ̀ ni túmọ̀ ìràwọ̀? Ẹ mọ̀ pé ayaba ni túmọ̀ ìràwọ̀, ní ìtumọ̀ Esther. Òun náà ni ayaba, òun náà ni ìràwọ̀. Á wí pé kí ló tún kù? Kí ló tún fẹ́? Ojoojúmọ́ ni wọ́n mọ̀ pé títí tó fi dé ìdajì ìjọba mi. Á wí pé kí ni kí n tún ṣe fún ọ? Ìyẹn á tún sọ wípé àníkẹ́ ẹ pa wọ́n, àní sáwọn èèyàn, àníkẹ́ ẹ lọ́ máa pa wọ́n o. Á wí pé nǹkan báyìí mo ti yọ̀ǹda rẹ̀ fún ọ. Àwọn olùrànlọ́wọ́ kan wà tó jẹ́ pé kì í ṣàyìn lẹ́sẹsẹ máa bẹ̀bẹ̀. Tí ó bá ti di pé òun bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lọ́wọ́ èèyàn, ẹ gbà mí gbọ́, Olúwa fà ọ́ lé olùrànlọ́wọ́ yẹn lọ́wọ́ ni. Bọ̀ tó better kọ́ lọ́run ó fa olùrànlọ́wọ́ lé ọ lọ́wọ́. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé níbo ni olùrànlọ́wọ́ mi wà? Ẹni tí yóò ràn mí lọ́wọ́ tọkàntọkàn. Ẹni tí yóò ràn ìran mi lọ́wọ́ fún ìmúṣẹ. Ẹ gbé ọwọ́ yín méjèèjì òkè, pariwo pé Jésù Olùgbàlà, fà lé mi lọ́wọ́, fà lé mi lọ́wọ́, fà lé mi lọ́wọ́. Ó yá, àdúrà. Ẹ̀mí mímọ́, níbo ni olùrànlọ́wọ́ mi wà? Ẹni tí ó ràn mí lọ́wọ́ títí tí wọ́n fi gòkè. Ẹni tí ó ràn mí lọ́wọ́ tọkàntọkàn. Ọlọ́run májẹ̀mú, fà lé mi lọ́wọ́, fà lé mi lọ́wọ́, fà lé mi lọ́wọ́, fà lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Olúwa wa. Ẹ dúró dáadáa. Ẹ wí pé Kristi Jésù tirẹ̀ ni mí. Ẹ wí bẹ́ẹ̀. Kò yẹ kémi àtẹ̀yin máa jìyà ogun tí àwọn bàbá wa pa á lẹ̀. Olúwa sọ wípé ẹkún Jeremiah orí 5, ó ní àwọn bàbá wa ti ṣẹ̀, wọn kò sì sí mọ́. Ó ní àwa sì ń lu kí ni àṣedédé wọn kiri.
Tó o bá ti jọmọ Ọlọ́run, kò yẹ kí ìyà ẹ̀ṣẹ̀ bàbá àti ìyá tó ti lọ yẹn, kò yẹ kó tún jẹ́ pé wàhálà máa jẹ́. Kò yẹ ká máa jìyà ẹ̀ṣẹ̀ ọ̀rẹ́ wa. Daddy, mummy, kò yẹ ká máa jìyà ẹ̀ṣẹ̀ ọkọ tàbí ti aya wa. Yorùbá mi ò yé wa? Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Ó dáa, ẹ gbà báyìí. Ẹ bá ti porúkọ Jésù nígbà kan tó. Olúwa, fi àánú kó mi yọ kúrò nínú ìyà ẹ̀ṣẹ̀ tí àwọn tó síwájú mi ti palẹ̀. Fi àánú kó mi yọ kúrò nínú ìyà ẹ̀ṣẹ̀, kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀ àwọn tó súnmọ́ mi. Olúwa, fi àánú gbà mí bẹ̀. Ó yá, àdúrà. Ẹ̀mí Mímọ́, dákun fàánú kó mi yọ, Olúwa. Fàánú gbà mí kúrò nínú ìyà ẹ̀ṣẹ̀ tí àwọn tó bí mi ti palẹ̀, kúrò nínú ẹ̀bi ẹ̀ṣẹ̀ tí àwọn tó síwájú mi palẹ̀, tí àwọn tó súnmọ́ mi ti ṣètò. Olúwa, fàánú kó mi yọ bẹ́ẹ̀, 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 ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àdúrà kele la fẹ́ gbà? Ìkẹjọ. Ẹ ti wí lẹ́ẹ̀kan, mò ń bẹ lórí ìkẹjọ. Ìkẹjọ. Ẹ wí pé jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa yìí la níran. Daddy, ẹ fọwọ́ kan bí. Ẹ wí pé nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àbí ò sí nǹkan náà tìyín o? Ah, nǹkan bẹ́ẹ̀ ń bí bẹ́ẹ̀ ń wò yìí o. Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Wow. Ah, ó máa implement ẹ. Nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Daddy, ọ̀pọ̀lọpọ̀ wa la níran. Listen, a mọ ọ̀nà tá a lè gbé gbà torí Olúwa ti fún wa ní insight yẹn. Àwa náà ò sì dákẹ́, ṣùgbọ́n nǹkan kan ti di ọwọ́ wa àti ẹsẹ̀ wa, kò járí bí move. Ẹ gbọ́wọ́ méjèèjì sókè. Ẹ wí pé já! Ìdè tó di ọwọ́ mi, tó di ẹsẹ̀ mi, tó di ayé mi, ìdè tó di ìran mi. Ẹ gbọ́wọ́ méjèèjì sókè. Ẹ wí pé lórúkọ Jésù Kristi Olùgbàlà, ó yẹ yí àdánù pátápátá, ó yẹ àdúrà. Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù Kristi ní mo pàṣẹ, yá dànù. Ìwọ ìdè tó de ayé mi, tó di ọwọ́ mi, tó di ẹsẹ̀ mi, tó de ìpè, tó de iṣẹ́ ìránṣẹ́, tó de àwọn ọmọ mi, yá dànù. Ẹ sọ̀rọ̀ sókè. Já, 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 já dànù, já dànù, já dànù, já dànù, já dànù, já, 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 já dànù, já dànù, já dànù, já dànù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbọ́ ogun mi kí má máa rógun mọ́ o bàbá. Last one la fẹ́ gbà yìí. Àbótúkù kan lẹ́yìn ẹ̀. Gbógun mi kí má máa rógun mọ́ o bàbá. Gbógun mi kí má máa rógun mọ́ o bàbá. Gbógun mi kí má máa rógun mọ́ o bàbá. Ogun ayé mi tó takú tó lóun ò ní lọ. Ìṣòro ayé mi tó takú tó lóun ò ní lọ. Gbé wọn mì kí má máa rí wọn mọ́ o bàbá, ẹ kọrin o.
Gbógun mi kí má máa rógun mọ́ bàbá.
Ọlọ́run.
Gbé wọn mì kí má máa rí wọn mọ́ bàbá.
Ó yá, ká sọ̀rọ̀ sókè.
Gbógun mi
kí má máa rógun mọ́ o bàbá. Gbógun mi kí má máa Ẹ sọ̀rọ̀.
rí wọn mọ́ bàbá.
Ogun ayé mi tó takú tó lóun ò ní lọ. Ìṣòro ayé mi tó takú tó lóun ò ní lọ.
Gbógun mi kí má máa rí wọn mọ́ bàbá.
Gbógun mi kí má ṣe rógun mọ́ o bàbá. Gbógun mi kí má dẹ̀rógun mọ́ o bàbá. Gbógun mi kí má má rógun mọ́ o láìlá. Gbógun mi kí má má rógun mọ́ o bàbá. Ogun ayé mi tó takú tó lóun ò ní lọ. Ìṣòro ayé mi tó takú tó lóun ò ní lọ. Gbógun mi kí má má rógun mọ́ o bàbá.
Bàbá, ó yá, ó yá.
Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Gbé wọn mi kí má máa rí wọn mọ́ bàbá.
Ẹ sọ̀rọ̀ sókè. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Ó yá. Gbógun mi kí má máa rógun Ẹ sọ̀rọ̀ sókè.
mọ́ Ogun ayé mi
tó takú tó lóun ò ní lọ. Ìṣòro ayé mi tó takú tó lóun ò ní lọ. Gbógun mi kí
má máa rógun mọ́ bàbá.
Ọ̀dà. Èyí á lọ, èyí á lọ, èyí á lọ, eléyìí á lọ ooo.
Èyí á lọ.
Ogun ìyàtọ̀, ogun àìsàn.
Èyí á lọ. Èyí á lọ. Èyí á lọ.
Ìyàgàn á lọ, àìní á lọ, èyí á lọ, eléyìí á lọ, kí lẹ wí o.
Á lọ. Á lọ. Èyí á lọ. Èyí á lọ. Èyí á lọ. Eléyìí á lọ.
Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Ó yá. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Gbógun mi kí má máa rógun mọ́. Ẹ sọ̀rọ̀ sókè.
Ogun ayé mi
Kọ́tàkùtà lọ́wọ́ ní lọ. Àwọn yìí dà.
Ìṣòro ayé mi
Kọ́tàkùtà lọ́wọ́ ní lọ. Ẹ pariwo.
Gbé wọn mi kí má máa rí wọn mọ́
Ẹ wá tẹnu mọ́. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Óyá, óyá, óyá. Ẹ sọ̀rọ̀ sókè. Ẹ tẹnu mọ́, ẹ tẹnu mọ́, ẹ tẹnu mọ́. Gbógun mi. Ẹ sọ̀rọ̀, ẹ má dòde mi mọ́. Gbógun mi kí má máa rógun mọ́. Ó ti yá. Gbógun mi kí má máa rógun mọ́ Gbógun mi kí má máa rógun mọ́ bàbá.
bàbá.
Ẹ pariwo. Gbógun mi
Kí má máa rógun mọ́ bàbá. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá. Gbógun mi kí má máa rógun mọ́ bàbá.
Ó yá.
Gbógun mi kí má máa rógun mọ́ bàbá.
Kí má máa rógun mọ́ bàbá. Kí má máa rógun mọ́ bàbá. Ó yá.
Kí má máa rógun mọ́ bàbá.
Kí má máa rógun mọ́ bàbá. Kí má máa rógun mọ́ bàbá.
Kí má máa rógun mọ́ bàbá. Kí má máa rógun mọ́ bàbá.
Kí má máa rógun mọ́ bàbá. Kí má máa rógun
mọ́ bàbá.
Ẹ yára gbọ́ àsọtẹ́lẹ̀ yìí. Dípò ogun lọ́dún yìí, ògo ni yóò farahàn. Ogun tẹ́ ẹ jà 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 tó lòun lórí kókó yẹn, Olúwa Ọlọ́run tó pọ̀ mí kó gbọ́ ogun náà jà. Ẹ gbọ́ eléyìí, gbogbo ogun tó fẹ̀yìn yín lélẹ̀ tẹ́lẹ̀, tó fẹ̀yìn yín balẹ̀ tẹ́lẹ̀, tó ń gùn yín lórí, tó tún yín fáìtì ogun gbógun tẹ́lẹ̀, látọ̀ lílọ ẹ kì yóò rí wọn mọ́. Ẹ gbọ́, ọdún ojú rere lẹ́wà yìí, gbogbo ogun tó lé lóhùn ó farahàn, ojú rere pálẹ̀ rẹ̀ mọ́. Ẹ gbàdúrà tó kọ́yìn, ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè, ẹ wí pé ogun aláràbarà tí ayé ń gbé dìde sí mi tẹ́lẹ̀, ẹ wí pé ṣẹ́ wọlé. Ẹ̀yin àyànfẹ́sẹ̀ máa lè gbàdúrà báyìí. Ẹ gbàdúrà the last one, ẹ lọlé lọ sùn, ẹ ti gbìyànjú. Ẹ wí pé ogun aláràbarà, ogun onírúurú táyé ń gbé dìde tì mí, ẹ wí pé ṣé wọlé, ṣé wọlé. Ẹ wí pé ń wò fi ọmọ. Ẹ wo mi, ẹ wo mi. Wọ́n wí pé bí kan ti ń lọ nìkan ń dé, nìkan ń dé, nìkan ń dé. Gbogbo ogun tó ń lọ tó ń dé yẹn, òpin dé bá a. Mo rántí ní ọdún díẹ̀ sẹ́yìn, a wà nínú ìjọ bàbá wa kan ní àwa ń ṣe ìpàdé àti ìpàdé kan táǹkọ̀ fún ìyá rẹ̀, president Yorùbá ní àjọ wà nínú ìpàdé yẹn níjọ yẹn. Lẹ́nu kankan dìde ló bá kọjú sí ìyá rẹ̀, àwọn ló kọjú sí. Ó ní òtí ìmọ̀ kankan, ó láti ṣètò gbogbo ẹ̀. Ó ní bí kan bá ti ń bọ̀ kó mọ̀ dé. Ẹ̀rù bà mí lórí ìjókòó, mo mì tìtì. Thank God àwọn náà sọ̀rọ̀ ọjọ́ náà. Church, ẹgbẹ́ ọwọ́ yín méjèèjì sókè. Gbogbo ohun tí ń sogun aláràbarà, gbogbo ogun tí ń sogun aláràbarà, ogun tó ń pààrọ̀ ara rẹ̀, tó bá mú gíga wá lónìí, ó mú kúkúrú wá lọ́la, ó mú pupa, ó mú dúdú wá, ogun aláyè rẹ̀, gbogbo ogun wà ní nínú ayé rẹ̀ kó gbiná dànù. Ẹ gbàdúrà the last prayer point. Ẹ gbà nígbà kan tàbí ìgbà méjì. Ẹ wá ti gbọ́wọ́ yín méjèèjì òkè. Ẹ wí pé ogun aláràbarà, ẹ wí pé fàyè mi lẹ̀ lọ́dún yìí, òmìnira mi dé, ọdún ojú rere mo wà.
lẹ̀, fàyè mi lẹ̀, ó yá àdúrà. Ọmọ ẹ̀mẹ́mọ́, mo dojú kọ ogun aláràbarà lórúkọ Jésù Olùgbàlà. Fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, ṣẹ́wọ́ kúrò láyé mi, fàyè mi lẹ̀. Ogun aláràbarà, ogun aláràbarà, ogun tó ń yọ nírúurú ọwọ́, fàyè mi lẹ̀. Òpin dé bá ọdún òmìnira mú wọ̀, torí ọdún ojú rere ní látòkè wá. Fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, fàyè mi lẹ̀, ní orúkọ Jésù Kristi Olúwa wa. The same prayer point ẹ gbà lẹ́ẹ̀kan sí sàmà. Ẹ wí pé òpó tó gbé ogun náà ró. Ẹ wí pé yẹ. Ẹ tí mò ń wí òye yé ni à. Ẹ wí pé foundation ogun náà ó yá wó látilẹ̀. Ó ẹ wí pé orísun ogun náà. Daddy, mummy, kò ní í ṣe, kò ṣẹ̀ṣẹ̀ nílò kéèyàn ní ogun 10 nínú ayé rẹ̀ kí ogun tó pọ̀. Béèyàn bá ti ní ogun kan, ẹ̀yin Yorùbá lẹ máa sọ wípé bí ìyá ńlá bá gbé ní sánlẹ̀, kéékèèké a máa gbòòrò rí ẹ̀, wọ́n á tún wá máa ṣakọ. Tí ogun kan, tí àmì ogun kan bá fi lè wà lára èèyàn, téèyàn ò bá kíyèsí, àwọn ogun máa ń invite ogun ni. Ogun máa ń invite ogun ni. Ìdí nìyẹn tí wọ́n fi sọ pé ó dẹ̀ better fún lágbájá tẹ́lẹ̀, pé báwo ló ṣe wá dé báyìí, ó kàn ṣáà tiẹ̀ wá worse, worse, worse fún ni. Ogun pé worse láyé yín, Olúwa ṣe. Ẹ wí pé orísun ogun náà gbẹ dànù. Òpó tó gbé ogun náà ró, ẹ wí pé yẹ foundation ogun náà, ẹ wí pé gbẹ lójijì. Ẹ wí pé ogun aláràbarà, n ò fẹ́ ọ mọ́, fàyè mi lẹ̀. Ọwọ́ rẹ méjèèjì lókè, ó yá àdúrà. Ọmọ mímọ́, òpó tó gbógun náà ró, gbogbo ogun tó ń jẹ èmi Esther Ayọ̀délé lọ, òpó tó gbógun tó ń jẹ ìpè mi jà ọmọ mi lọ, ó yẹ yẹ foundation náà ṣídìí láti lẹ̀, ó yẹ yẹ dànù. Orísun ogun náà, ẹgbẹ́ dànù, ẹgbẹ́ dànù. Ìwọ ogun aláràbarà, n ò fẹ́ ọmọ, fàyè mi lẹ̀ lórúkọ Jésù Olùgbàlà. Fàyè mi lẹ̀, fi ayé mi sílẹ̀ lórúkọ Kristi Jésù Olùgbàlà. Fi ayé mi lẹ̀. Ẹ wá máa pariwo pé dípò ogun, ògo dé, ògo dé fún mi. Dípò ogun, ògo dé. Ẹ máa pariwo pé dípò ogun, ojú rere wọlé wá. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin ọmọ ojú rere tó ń ná ojú rere lọ́dún yìí, ẹ̀yin ọmọ ojú rere tí a ti ṣètò ojú rere fún, tí àmì ojú rere ń bẹ lọ́wọ́ yín, ẹ̀yin ọmọ ojú rere tọ́lọ́run ti gbé ojú rere dìde fún, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin tó wà nínú májẹ̀mú ojú rere fún ìrìn àjò ọdún 2026, ẹ sọ̀rọ̀ sókè. Nípa ogun, ojú rere dé. Nípa ogun, ògo wọlé dé. Ẹ sọ̀rọ̀ sókè. Ògo wọlé dé. Ogun, fàyè mi lẹ̀, fàyè ọmọ mi lẹ̀, fi ìpè mi lẹ̀, fi iṣẹ́ ìránṣẹ́ mi lẹ̀. Ògo wọlé wá, ògo wọlé wá, ògo wọlé wá, ògo wọlé mi wá, ó yẹ wọlé wá. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè ní orúkọ Jésù Kristi ní mo pàṣẹ, torí tí mo jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, mo pa láṣẹ báyìí pé ogun aláràbarà tí ó ti fi ayé yín fayé mi ṣe ibùgbé tẹ́lẹ̀, lórúkọ Jésù, láti ilẹ̀ wá tó fi dókè, látòkè débi dé ìsàlẹ̀, kó gbẹ dànù. Gẹ́gẹ́ bí ọwọ́ ọba ti gan mọ́ pẹpẹ, kó gbẹ dànù lórúkọ Jésù Olùgbàlà. Gbogbo tí ń ṣogun àti ètò ogun lórí yín, lórí mi, Olúwa yìí ẹ̀ dànù. Ogun aláràbarà gbogbo, ó fi ayé yín lẹ̀. Ẹ̀wọ̀n tí Olúwa wí, àmì ogun tí ẹni tó ní ó fi sí ọ lára pé kó ọmọ bá lè rìn jìnnà, pé kó ọmọ bá lè kú ò, lórúkọ Jésù lónìí, ẹ̀jẹ̀ Jésù padà. Ẹ gbọ́ eléyìí, mi ò mọ tí ẹni yẹn kó jọ. Wọ́n ti ṣètò pé àwọn ò túká ní tán náà. Lórúkọ Jésù, gbogbo agbára tó lòun ó túre ká mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tó lòun ó túre ká mọ́ mi lọ́wọ́, gbogbo agbára tó ní òun ó mú ọ balẹ̀, tó lòun ó mú mi balẹ̀, ilẹ̀kùn gbẹ̀mí. Agbára òmìnira kó bà lówó, aṣọ òmìnira ẹgbàá.
Gbogbo èèyàn tó ní ojú òun kó ti dìde láyé yóò fàyè lẹ̀ fún ọ. Àwọn tó yẹ kó ṣẹ̀sín nígbà tó bá dìde, àwọn pé kí Ọlọ́run dá wọn sí bí aláìlágbára, kó dá wọn sí bí ẹdìẹ tí ẹyin fọ́mọ́ nínú, kó dá wọn sí bí ẹni tó ti di ènìyàn yẹpẹrẹ, kí wọ́n lè rí ìṣerere rẹ, ṣùgbọ́n kí wọ́n má lè lágbára lórí ẹ̀. Kó lè rí ìṣerere mi, kó má lè lágbára lórí ẹ̀. Lórúkọ Jésù Olùgbàlà, ó rí bẹ́ẹ̀. Ọwọ́ ńlá àtọ́jú rere Ọlọ́run gbé wa ró. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Yóò dára fún yín. Ọdún ojú rere lẹ́wà yìí, ojú rere di ọ̀rẹ́ yín. Nípa agbára ẹni tó rán mi níṣẹ́ àti ní abẹ́ orí ọ̀fẹ́ tó ga yẹn, mo connect yín mọ́ ojú rere pé ìwọlé yín ojú rere, ìjáde yín ojú rere, jíjẹ yín ojú rere, mímu yín ojú rere, ìṣiṣẹ́ yín ojú rere, nígbà tẹ́ ń sùn ojú rere, nígbà tẹ́ ń jí ojú rere, ní àárọ̀ ojú rere, ní ọ̀sán ojú rere, ní ìrọ̀lẹ́ ojú rere, ní àṣálẹ́ ojú rere, ní òru gànjọ́ ojú rere. Ojú rere Kristi Jésù kó darapọ̀ mọ́ yín. Orúkọ Jésù, ẹ ò ní ṣàwátì olóore. Lórúkọ Jésù, ohun gbogbo tí ń ṣe àwárí olóore ó dùn wọ́n yín. Lórúkọ Jésù, ojú rere yóò fún yín lọ́nà. Nígbà tí ẹgbẹgbẹ̀rún èèyàn ń kó sínú iná tí ń gbọgbẹ́ tí wàhálà ń dé bá wọn, ojú rere yóò kọ́ yín wọ̀. Èmi àti ẹ̀yin á enjoy ojú rere. Ẹ gbọ́, gbogbo ìjòyè ọ̀ràn tó ní kò ní ṣeé ṣe, tó ní ojú rere ò ní tọ́ sí wa, ẹ̀mí rẹ̀ ó ṣòfò. Gbogbo ìgbìmọ̀ ọ̀ràn tó láwọn ò ní gbà fẹ́yìn àtẹ̀mí láti rí ojú rere lò, ẹ̀mí wọn ṣòfò dànù. Agbára tí èèyàn máa fi enjoy ojú rere, ẹgbàá. Orí ọ̀fẹ́ tá ẹ̀ fi ní ìyapa kúrò ní ojú rere kó bà lóyún. Àánú Ọlọ́run fọ̀fẹ́ yìí àtẹ̀mí.